Ẹ mà tún káàárọ̀ o, ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àní ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tẹ́ bá ti rí fídíò yìí, ẹ bá mi fi ṣọwọ́ sí àwọn olùdarí, àwọn ajẹgúdújẹrá òjèlú wa tó ń pera wọn lóṣèlú. Ṣùgbọ́n pàápàá jùlọ, mo fẹ́ kẹ́ kíyèsí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nìí. Ebi ń pa wá ń tòótọ́, ṣùgbọ́n nǹkan kan ló fa ebi o. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi kẹ́ tún wá gbọ́ tààrọ̀ yìí. Ẹ súnmọ́ mi. Èmi náà ní tiyín o, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Dr. Mọ́wùmí Lawal, ìbátan yín ni mo jẹ́. A lè má jọmọ ọ̀yà Yorùbá land yẹn náà sọ orí gbogbo wa sí, especially àwa tá a bá jẹ́ ọmọ Yorùbá ògidì, authentic ọmọ Yorùbá, tí a kì í ṣe ọmọ àlè tí à ń fi ọwọ́ òsì júwe lé bàbá wa, tí a kì í ṣe ọmọ àlè tá à ń pa pínrín jẹ ní orí ọ̀rọ̀ tó affect ìgbésí ilé ayé wa àti àwọn ọmọ wa àti ìbátan wa àti àwọn ìrandíran wa, tí a dákẹ́ nítorí pé Fúlàní, àjòjì Fúlàní tó wá láti Sambisa, tó wá láti Mali, tó wá láti Senegal, tó fẹ́ wá gba ilẹ̀ wa lórí wa, tá dẹ̀ dákẹ́ nítorí pé a rò wípé Fúlàní máa pa wá, a fẹ́ sọ̀rọ̀. Àwọn òun ṣe ọmọ pàyànpàyàn ni, kì í ṣe pàwọn náà lè lo AK-47. Tó bá sún mọ́ ògiri, tó sún wa kan ògiri, ní tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ o. Wọn ò lè múrù ìrẹkùn fún ajá, kò lè ṣeé ṣe. Àwa ò kì í ṣe ẹranko tí Fúlàní máa sọ dé ìnà kíkalẹ̀. Ẹ̀yin ará mi, èní ló pé ìjọ́ kẹjọ, ìjọ́ kẹjọ tí àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ orílẹ̀-èdè yòókù, because orílẹ̀-èdè ni wá o, a kì í ṣe tribe o, we are a nation, and a nation a ń láti padà láti máa kọ́ àwọn ọmọ wa ní history. Àwọn ọmọ wa, bàbá Ọbásanjọ́ ó ti pa history rẹ́. Kò sí history class nílẹ̀ Yorùbá mọ́ ní Nàìjíríà, torí pé kò fẹ́ kí ni, kò fẹ́ kẹ́ni kankan kọ́ mọ ibi tó ti wá, kò fẹ́ kọ́ understand pé Fúlàní àti Haúsá ìkankan náà kọ́ ni wọ́n o. Àwọn ọmọ Yorùbá kì í ṣe kankan náà pẹ̀lẹ́ dó bàbá tiẹ̀ yìí intermarriage, ìfẹ́ ló débẹ̀ o. Ṣùgbọ́n olúkálukú wọn ní kò kí ń jẹ́ ti bàbá kó jẹ́ ti ọmọ kó má làálàá ẹ̀. A lè jẹ́ Yorùbá ká máa sọ pé àwa àti Fúlàní atán ń bọ́ láti tán. In a nation, there's always what is called homogeneity. Kí ni homogeneity mean? Ó mean pé àwọn group of people tó ń sọ èdè kan náà, tó ní ìwà kan náà, tó ní ìṣe kan náà, oúnjẹ àti aṣọ wíwọ̀ wọn àti àṣà wọn ìkọ̀kan náà. Ṣáwa àtàwọn ọmọ Fúfúdè, àwọn ọmọ Fúlàní, ìkọ̀kan náà ni wá? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ má sùn parẹ́, jẹ́ ká jí. Bọ́n bá tiẹ̀ kọ́ wa ní history, ẹ̀yẹn wo bí ìwà tọ́n bá kọ́ wa ní history, ẹ wo irú ìwà tí àwọn ọmọ Fúlàní ń wù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé àwọn yẹn la bá tán? Àwọn ń pààyàn, à ń bá màlúù sùn, à ń fọ̀bẹ gbé gbóyún jáde lára àwọn ìyàwó wa. Gbogbo ẹ̀ ní Fúlàní ń ṣe tán ọ̀dẹ̀ kákún kankan. Ṣé àwọn yẹn lẹ fẹ́ ká bá ṣe? Ṣé àwọn yẹn ni àwọn olórí wa? Àwọn ọ̀jẹ̀lú wọn ń ṣe olórí, wọn ń ṣe bàbá. Àwọn bàbá pànìyàn ni wọ́n. Àwọn bàbá táwọn ọmọ wọn béèrè, tó béèrè búrẹ́dì lọ́wọ́ wọn, tó gbé òkúta lé wọn lọ́wọ́. Àwọn bàbá táwọn ọmọ wọn béèrè ẹja lọ́wọ́ wọn, tó jẹ́ pé ejò ló fún wọn kó máa ṣán wọn jẹ. Ìkà ni wọ́n. Ó wá bẹ̀rẹ̀ látòrí ọ̀gágun tó wà lórí àpèrè, bàbá Jagaban, bàbá Bọ́lá Ahmed Tinubu, landlord of Bourdillon, president of Nigeria. Ẹ̀yin ni, ẹ̀yin ni o. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kan fi ilẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Á ti fi ilẹ̀kẹ̀ yìí sí di yín, á dẹ̀ ní gbàǹdì yín títí tẹ máa fi ṣe tí àwọn ọmọ Yorùbá fẹ́. Lóòótọ́, ebi ń pa aráàlú o, ó ń pa àwa náà, ṣùgbọ́n ìyẹn kọ́ ni the first thing tí mo fẹ́ sọ fún yín, pé kí ẹ rorí yín jìnlẹ̀jìnlẹ̀. Àgbàlagbà ni yín. Tí bàbá mi bá wà láyé, bàbá mi àti lé ní ọmọ 100 ọdún. Tí ìyá mi bá wà láyé, in another 2 weeks, tẹ́ni pé ìyá mi wà láyé, ìyá mi á pé 98.
So ó kéré ó pọ̀ jù, ìyá mi sì fi ó sì bí ó kéré ó pọ̀ jù, ìyá mi sì fi bí ọdún 9 jù yìí lọ. Mo dẹ̀ ń bá ìyá mi sọ̀rọ̀, ó ń gbọ́ ọ̀rọ̀, pàápàá jùlọ tó bá jẹ́ ọ̀rọ̀ ìtùnú ìtùbí. Bàbá Tinubu, máa bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí. Wọ́n ní àwọn ọmọ yín ń ké sí yín lọ́rùn, ń ké sí yín lọ́rùn. Ẹ̀ ń sọ pé kó gbẹnu agbajajẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ débi ọdún kan, ẹ ṣẹ̀ṣẹ̀ débi ọdún kan. Ṣe mọ iye tẹ́ ti ná dànù? Ṣe ti mọ ìwà àpá tẹ́ ti wù láàrin ọdún kan tẹ́ wọbẹ̀? Ẹ̀yin lẹni kan fi almost 20 million repair ilé Boko Haram tẹ́ gbé sẹ́yìn. Muslim Muslim ticket yín nìyẹn. Ilé Shettima Monguno yín, 20 billion lẹni kan fún wọn kó fi bá tún ṣe. Ẹ̀yin náà, àmọ́ iṣẹ́ ìfẹ́ gbà billions náà ní tiyín. Ẹ̀yin kan yín náà lẹ lọ ra new plane méjì, ẹ̀rà kan fúnra yín, ẹ̀rà kan fún Shettima. Ṣé wo bàbá ńlá bàbá yín ni bàbá Tinubu? Owó òòlù tó belong to 200 million people lẹ́ ń ná fàǹdàfàǹdà. Tábà tiẹ̀ sọ pé yes, ẹ nídìí plane, ṣe nídìí méjì ni plane tẹ́yìn ń gùn? Shettima ò lè gùn. Ẹ fẹ́ máa ra plane, ẹ fẹ́ máa kó ọrọ̀ ajé Nàìjíríà sí abẹ́ portfolio yín. Ọ̀rọ̀ yín sì lẹ́tìkẹ́. Ṣẹ́ni bọ́n ṣe ń pariwo yín lọ́tún lọ́sì? Àwọn ọmọ Fúlàní tẹ̀yìn wá ń gbè sẹ́yìn ẹ̀. Bàbá Tinubu, ẹ wo bó ṣe ń ba nǹkan jẹ́ ní North. Wọ́n ba nǹkan jẹ́ nítorí pé àpà ni wọ́n, wọ́n ò ṣiṣẹ́. Ó dẹ̀ yẹ kẹ́ mọ̀ nísìnyí, bàbá Tinubu, nítorí pé ẹ mọ̀, ẹ̀yin lẹ gbé Buhari wọlé lọ́dún 8. Ẹ gbé wọlé lásán, ẹ campaign fún ẹ gbé wọlé lásán. 35 billion wa òun lè fi gbé wọlé. Ṣẹ́rí tó ṣe fún wa? Ó dẹ̀ ṣe ń wọ̀nyí lé mọ̀ nítorí pé wọ́n ń wá bọ́n ṣe máa gba ìjọba yìí lọ́wọ́ yín. Wọn ò tiẹ̀ fẹ́ kẹ́ lu ọdún 4, the first term yín, kẹ́ ló tán kan tó ṣí yín nídìí. Bàbá Tinubu, ẹ̀yin gan ẹ̀ kì í ṣèyàn dáadáa o. Ẹ̀ kì í ṣe bàbá rẹ o, ẹ̀ kì í ṣe bàbá rẹ. Yorùbá Nation ní yí Lagos State, ẹ ṣiṣẹ́ ń bẹ̀ fọdún 8 as governor. Ààrẹ hospital kù tó pé mẹ́ta mẹ́rin. Ẹ wá náwó fàǹdàfàǹdà bẹ́ẹ̀ ṣe ń kó 90 billion fáwọn ìmàle, àwọn Muslim. Kò sí nǹkan tó wrong o. Ṣe ready láti kóró owó yẹn kẹ́ kó kalẹ̀ fáwọn ọmọ Kìrìsìtẹ́nì, àbẹ́ kó kalẹ̀ fáwọn ọmọ oníṣẹ̀ǹbáyé kán lọ sin òòṣà wọn, kán lọ sí Ọbàtálá, Ọ̀ṣun, àbógun, kán lọ bọ́ bọ̀tẹ́ kó fáwọn Muslim? Àwọn Muslim wo lẹ wá kó fún? Àwọn Fúlàní. Ṣọ́n sọ fún yín pé Muslim ní Fúlàní? Muslim ni wọ́n ló ń fi ọ̀bẹ lọ́ fi ń dúnbú èèyàn. Ṣé nǹkan tí àdìtì wọ́n sọ fún wọn nìyẹn, pé kẹ́ máa pa èèyàn torí pé wọn ò ṣe tiwọn? Tí wọ́n wọ́n fẹ́ ká ṣe káwọn náà máa pa èèyàn bíi tiwọn. Fúlàní ọfà sí ọrùn màálù, wọ́n mú ẹ̀jẹ̀ màálù, wọ́n sọmọ orí fún ara mi ní bàbá Tinubu. Ìyẹn lè wá fẹ́ kẹwàá ọmọ aládé, àwọn ọmọ aládé, àwọn lè fẹ́ ká máa bá gbé. Àwọn bó ṣe ń mú ẹ̀jẹ̀ ló ń fi ìtọ̀ màálù fọrí, wọ́n ṣe ń fi ìtọ̀ màálù fọrí ló ń bá màálù sùn. Kì í ṣe pé wọ́n sọ fún mi, mo rí òhò ọmọlúwàbí wọn tí wọ́n ń kí ara bọ́ màálù ní ara. Àwọn ìyẹn lè fẹ́ kí àwọn ọmọ aládé, àwọn ọmọ ta lẹ́nìyàn, tá màdúgbò wa, tá mọ̀dílé wa, àwọn lè fẹ́ kẹ́ pàkà papọ̀. Torí ẹ sọ pé ẹ kì í ṣe president Yorùbá, president ọmọ Nàìjíríà nìyí. Ǹjẹ́ Nàìjíríà wà? Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lọ́lẹ́wì? Is Nigeria a nation? Is it not a conglomerate of nations? Igbo is a nation, is a race. Ah, sọ Yorùbá nílẹ̀ Igbo. Igbo sọ Fulfulde, Fúlàní ò sọ Haúsá. Wọ́n mọ Haúsá, wọ́n gbọ́ Haúsá, but Haúsá kọ́ lè dé wọn. So níbo ni nation tiwa exist? Olórí burúkú bìtì kó tó kó wa pọ̀, ẹ sì ń bá wọn ṣe. Ibẹ̀ lọmọ yín lọ ra lé 11 million sí, tẹ́bi ń pa àwọn ojúlówó ẹ̀ tó kọ́ 11 million kó fi dá industry lẹ̀. Kán tiẹ̀ máa sọ pé àwọn ọmọ Tinubu ó dáṣẹ́ lẹ̀, 1,000 people, 500 people ló gbà síṣẹ́. Ẹ̀ ń yan fáńdáfáńdá, ẹ̀ ń ṣe bí ẹni pé kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Àbábá Tinubu, ọ̀rọ̀ yìí máa lẹ́tìkẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Gbogbo wàhálà tó délẹ̀ yìí, bàbá Tinubu gan wà nù ẹ̀. Tábà wá ní nítorí pé afẹ́fẹ́ filẹ̀ kẹ̀sí tí ọmọ wa lọ́dìdì, ká má sọ̀rọ̀. A silent mouth is a closed destiny.
Tí a bá sọ̀rọ̀ tí wàá máa bá wa o, àwọn àdẹ̀lẹ̀ máa jẹgbẹ́ ẹ̀ jù, torí pé kí ni? Àwọn ọmọ Fúlàní, wọ́n ti jí báńsá sínú owó wa. Àwọn Igbo are cultivate, they are known for business. Wọ́n tún tó ẹrù wọn dì. Àwa academician ni wá, ká kàwé, ká gboyè, ká sọyìnbó ń tà mọ̀ nìyẹn o. Tán bá lọ tán, tán fi ayé ara wọn tán bàjẹ́ tán, wọn ní tí onítìdì bá bàjẹ́ tó nídìí ló máa dì. Ohun tí mo fẹ́ kẹ́ máa pariwo nísìnyẹn, ọmọ Yorùbá gidi, ẹ súnmọ́ mi kẹ́ gbọ́. Kì í ṣe bí ń pa yín o, ebi ò pa yín lásán, nítorí pé wọ́n jẹ́ kí àwọn àgbà yín, àwọn àgbẹ̀ wa, kán lọ sí farm, kán lọ sí oko wọn, kán lọ dá oko ni. Kí ló dé tí wọ́n lè lọ sóko wa? Nítorí pé Fúlàní ó ń pa wọ́n bẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún bàbá Tinubu pé ó ń láti wá ohun tó máa ṣe tí Fúlàní ò ní máa wọ inú oko àwọn àgbẹ̀ wa láti máa lọ pa wọ́n. Wọ́n ṣe ń pa wọ́n lọ́n rape àwọn ìyàwó wọn. Wọ́n ní tẹ́bi bá wọnú, ọ̀rọ̀ yẹn settle o. Irọ́ o, kò settle o, nítorí oúnjẹ tí ẹ fẹ́ jẹ tó wọ́n gogogogogogo, nítorí pé kò sí security nínú farm àwọn àgbẹ̀ wa ni. Àwọn Fúlàní ń gbin tiwọn, wọ́n tún sọ pé àwọn ò ní ta oúnjẹ yẹn fún yín. In other words, wọ́n fẹ́ fi starvation bá yín jà, wọ́n fẹ́ fi starvation bá yín jà. Gbogbo ẹ̀ ní bàbá Tinubu mọ̀. Bàbá Tinubu ti wà complicit, bàbá Tinubu ti collude, bàbá Tinubu ti conspire. Gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin ọdún 8 tó kọjá, gbogbo ẹ̀ ní bàbá Tinubu hàn. Buhari dẹ̀ ó hàn wọ́n lè mọ̀, ó fojú ọlá wọn gbolẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọlọ́gbẹ́ Buhari lẹ́yìn. Èyí nìyẹn ni Buhari ti fẹ́ fi máa gé wọn jẹ́ ńsìn. Bàbá Tinubu, mo tún wá gbọ́ pé epo wọn, epo wọn, ẹ lọ́wọ́ ń bẹ̀. Bàbá Tinubu, ọ̀rọ̀ ní jẹ́ tẹ́ni ká má jẹ́ kó mọ̀. Tọmọ ìyá méjì bá wọlé tán, bára wọn sọ̀rọ̀ tán, bá jáde tán rẹ́rìn, wọ́n ti purọ́ fún wọn. Bàbá Tinubu, mi ìnírọ́ ti fẹ́ pa fún yín, torí pé ẹ lọ́rùn tẹ fẹ́ mú mi lọ, ẹ ní àlìjọ náà tẹ máa mú mi wọ̀. Wọ́n lẹ́yìn náà ní refinery ní Malta. Tó bá jẹ́ tirọ́, ẹ jáde kẹ́ sọ pé irọ́ ló ń pa, kẹ́ debunk ẹ̀. Ẹ wá lẹ́pọ̀ wọn nígbà tẹ́yìn nìkan single handedly tẹ ní refinery, which will not have been a bad thing tó bá jẹ́ pé ilẹ̀ Nàìjíríà lẹ́dá sí, ká lè máa gbádùn iṣẹ́ ọwọ́ yín. Ẹ lọ gbé sí Malta, àwọn èèyàn tún máa make owó lára investment yín. Alápàyàn ni yín, bàbá Tinubu, ìka ènìyàn ni yín, àgbà àgbà òfò, àríjẹ nídìí màdàrú ni yín. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń bá lọ yìí, ẹ̀ ń kànlẹ̀kùn ìyà nílé Ọlọ́run. Bàbá Tinubu, ẹ̀ ń kànlẹ̀kùn ìyà, nítorí àwọn ojúlówó ọmọ yín ń kégbe fún yín pé ebi ń pa àwọn, àwọn ò ní security, Fúlàní ń gbé wọn pa, wọn ń gbọ́ ransom, wọn tún pa wọn. Ẹ dẹ̀ mọ̀, bàbá Tinubu, ẹ mọ̀. Mi ìgbàládùá fún yín o, ṣùgbọ́n tó bá yá, tí ẹ bá ṣọ́ra ṣe, Fúlàní á máa mú àwọn ọmọ tẹ̀yìn gan pa, àbá àwọn ọmọ yín. Wọn ò tí ì gbéṣẹ́ yìí, tó bá gbéṣẹ́ yìí, wọn ò ní gba 500 million lọ́wọ́ yín, 1 trillion lọ́ máa ní kẹ́ lọ kó wá, torí pé wọ́n mọ̀ pé ní owó yẹn lọ́wọ́. Ṣẹ́gbọ́n tí mo sọ? Tí wọ́n bá gbéṣẹ́ yìí yín, tẹ bá rò pé wọn ò lè ṣe yí lọ́lẹ̀ pa. Tí wọ́n bá gbéṣẹ́ yìí yín, wọn ò ní béèrè 5 million, trillion lọ́ máa gbà lọ́wọ́ yín. Bàbá Tinubu, gbogbo owó tẹ ti kó jọ, tẹ fi olè ọ̀kánjúwà tẹ fi kó jọ, Fúlàní àgbà lọ́wọ́ yín, abomiṣẹ́ yín lọ́wọ́. Otherwise wọ́n pa, èmi mo sọ bẹ́ẹ̀, wọ́n pa ṣeun yín fún yín. Ṣùgbọ́n kí ló fẹ́ ṣe wá lẹ́nu? Ẹ̀yin gan kó àwọn army jáde, ẹni kó máa pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá nítorí pé wọ́n ń béèrè fún ẹ̀tọ́ wọn. Kó tó béèrè fún ẹ̀tọ́ wọn nígbà tẹ́yìn ti wọlé, àwọn nǹkan wọlé ti gbé síbẹ̀ tí àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ ojúlówó yòókù tí wọn ò ní máa pariwo pé bí ń pa wọn? Ẹ bá wọn wá security, which is a fundamental function of any government. Kò sí safety, road ò dá, kò sómi, ẹ dẹ̀ fẹ́ kán live. Ẹ wá ní cholera wà ń lù. Báwo ní cholera ò ní ṣe ní wà ń lù? Gbogbo títì ní Fúlàní ń yàgbẹ́ ló ń tọ̀ sí káàkiri. Kí lẹ ṣe fún wọn, bàbá Tinubu? Effort wo lẹ mí, bill wo lẹ ní kó pass ní Èkó ní Tinubu ńgbà táwa wà ní kékeré? Bàbá Tinubu, èmi náà díẹ̀ ni mo fi ju Ṣadé yín lọ o, àmọ́ ní 68, sọ ẹ lè bí mi lọ́mọ, àbí ẹ ṣáà sọ pé kínní sí 72 ní Tẹ́ bá jẹ́ 72, ẹ̀ lè bí mi lọ́mọ, torí ẹ̀ lè bí mi at the age of 5. Bàbá Tinubu, ẹ̀ ń ṣe 72. Àwọn tẹ́ ń sọ fún tó ń gbà tó ń bá ponú, àwa kan ò ponú. Alọ́lẹ̀wé àdẹ̀ṣe arithmetic bá àti ẹ̀ kì í ṣe math math maths ní kọ́lẹ́jì, àṣẹ arithmetic. Ẹ̀ ń ṣe 72, 73, 89 nìyí. Inú wa dẹ̀ dùn kọ́ lọ́hùn ó lọ́rọ̀ ẹ̀mí yín bọ́ kò lọ́rọ̀ ẹ̀yìn yín fún ṣì fún yà. Ó mọ reason why tó fi lọ́rọ̀ ẹ̀mí yín. Ó fẹ́ kẹ́ ṣe nǹkan kan ribiribi kóun lè ṣe sàdánkátà fún yín ni. Ṣé wọ́n ti Fúlàní lè fẹ́ ṣe, bàbá Tinubu? Wọ́n pè yín ní Jagaban, strategist, wise man. Fúlàní, àwọn ọmọ àfitọ̀ fọrí, àwọn ọmọ táwọn ọmọ ẹni tó ṣú wọn, àwọn ọmọ tí kíni kan òbí ẹnu mi gbà á, àwọn pọ̀nrí bá bá ńlá bàbá wọn ju Uthman Dan Fodio lọ. Àwọn lẹ̀ ń bẹ̀rù tẹ́ fi ń fẹ́ fi ìyà jẹ àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ aládé, àwọn ọmọ ológo. Wọn ò fìdí ìwò kọ̀wé, ẹ̀ ń gbé gbogbo wọn sí strategic positions. Àdẹ̀lá sọ fún yín pé a fẹ́ lọ Yorùbá nation, Yorùbá nation, a fẹ́ dá dúró, a kì í ṣaláàrú fún Fúlàní. Lánàá, nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa, wọ́n ń pọ̀ gbẹ́gbẹ́ nìkan ní Garuba Àdàmú. Garuba Àdàmú ò kì í ṣọmọ Ìgbò, kò kì í ṣọmọ Plateau, kò ń ṣọmọ Ẹdó, kò ń ṣọmọ Yorùbá, ọmọ Fúlàní ni. Ó tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀, ó láwọn ready láti gba ìjọba lọ́wọ́ yín àti máa fà tí àwọn ò fẹ́ kẹ́ parí term yín. Ọmọ Fúlàní ni. Tó bá já wa la sọ màá níbẹ̀ yàrá ọ ti fi rọ́kun. Ọmọ Fúlàní wọn ló sọ pé àwọn ready láti gba ìjọba yẹn lọ́wọ́ yín. Àwọn dẹ̀ mọ̀ pé gbogbo ohun tẹ́ ń sọ, irọ́ lẹ̀ ń pa, nítorí pé àwọn jọ wà nù jáde-jáde yìí ni, ẹjọ́ ń jí ni, ẹjọ́ ń kó mi ni. Ń tẹ́ ẹ̀ ṣe lè tẹ́lẹ̀ ọ̀rọ̀ gbà títí gbà lẹ́nu yín ni ọ̀rọ̀ òdùn lẹ́nu yín. Bàbá Tinubu, ẹlẹ́wà kó allocation fáwọn governors. Mi ìlé ẹjọ́ bá any governor sọ́jọ́ àwọn governor Yorùbá lọ. Sanwó ogbó, sanwó okú, sanwó olè. Ẹ̀yin ń gbowó, ẹ̀ ń da sápò, ẹ̀ ń gba trillions. Láti ìgbà tí bàbá Tinubu ti wà ń bẹ̀, wọ́n lọ tún double allocation yín. Kí lẹ ṣe hospital dà lẹ́kọ̀ọ́? Èkó yín ni ọmọ ọ̀rẹ́ mi tíyàwó ọmọ ẹ̀ kú síbẹ̀, wọ́n lọ ní kò sí bed àti yín ti bàjẹ́. Ẹ̀yin governor Yorùbá, Ọlọ́run máa dojú tì yín tí ẹ̀ ń fojú àwọn ọmọ Yorùbá gbolẹ̀. Wọ́n ń fún yín ní allocation, ẹ̀ ń jókòó lé lórí. Jackson dancing governor, ìwọ náà wà ń bẹ̀, ó wà lọ́sùn, ó wà lọ́sùn, ó wà lọ́sùn. Ọba Ìwó ń dárakára, ó ń kó Fúlàní wọlé. Ẹ mọ̀ páfọ̀jà ohun tó ṣẹlẹ̀ sáfọ̀jà àti Álímì, òun lè ń rí yẹn. Ó kù díẹ̀ káàtó, wọ́n máa sokun ẹran mọ́ yín lọ́rùn. Ẹ take care. Olórí burúkú Olúwo tó pèrè lọ́ba kò fẹ́ jọba tí Fúlàní ló fẹ́ dé. Ó fẹ́ dé láwàní, kò lọ bá àwọn láwàní ṣe, ó fẹ́ jẹ ọba. Orí àpèrè tó wà, ọba ilẹ̀ Yorùbá ló ń jẹ́. Ó wá ní ìsìláàmù lòun fẹ́ ṣe lórí ọba. Ọ̀ṣun máa wà ń bẹ. Kí wọ́n ti ń pè Jẹ́dà àbí kí lórúkọ ẹ̀? Ọba Ògbómọ̀ṣọ́ Kírísítẹ́nì mà ní, kò mà ní kí gbogbo aráàlú di kírísítẹ́nì. Òun mà ní kírísítẹ́nì tó ń sin Ọlọ́run ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó mú lọ́wọ́ dání bọ̀tọ́ bá ní ìdílé ọba náà ti bí. Ṣé ìdílé ọba náà ti bí Olúwo, ọba Rasheed tó ń ṣe mọ̀kùmọ̀kùn tẹ̀lẹ̀ gbà láyè, ó ń fojú ọlá Yorùbá gbolẹ̀, ó ń gbé Sultan of Sokoto wá lórí ọba Ọ̀ọ̀nì. Ọba Ọ̀ọ̀nì, ẹ̀yin náà sọ̀rọ̀ o, ẹ sọ̀rọ̀. Wọ́n fọwọ́ òdì gba yín létí. Ẹ̀yin dẹ̀ ní the oracle of Yorùbá land. Gbogbo ẹ̀yin gómìnà mú Yorùbá, ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́ o. Gbogbo owó tán fún yín fún poverty whatever tán ní kẹ́ lọ lò tẹ́ ẹ̀ fún àwọn ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ ń jẹ́ kán máa pariwo ebi ń pa wá, ebi ń pa wá.
Pàápàá ìwọ Ṣèyí Mákindé, ó máa tẹ́, ó máa tẹ́, ò ní dún ọbẹ̀. Ó mọ nǹkan tí mo sọ. Tó o bá jẹ́ governor, níbo ló ti fẹ́ rí adúrú owó tó ń ná, tó ń gàba lé lórí? Ọdún 8 péré ní position yẹn, but tó ń ṣe bí ẹni pé forever ni. Kò jẹ́ forever o. Tó bá dẹ̀ tẹ́, ó máa padà di civilian. Àwọn bá fi ex governor Ṣèyí Mákindé síbẹ̀, you have become a civilian. Ó máa jẹ́ bàbá ńlá ìyá o tí ò bá kí owó ọmọ ẹ bá ṣọ́. Ṣé ìwọ ló ń sọ fún High Court àbí Supreme Court ipe wo nídìí local government? Ó lè ẹgbẹ́ wiri, ẹ ṣáà fẹ́ jẹ gbogbo ẹ̀ṣà, ẹ ẹ̀dẹ̀ ní kó nǹkan kan nínú gbogbo ohun tẹ́ ẹ̀ àmásì yìí. Àbẹ́ ẹ̀ tí gbọ́ pé Bíbélì sọ pé aṣiwèrè, aṣiwèrè ní Bíbélì pè yín. Ẹ̀ ń fi ilé ayé kó ọrọ̀ jọ, ẹ̀ mẹ́ni tó máa jẹ́ ẹ̀. Ṣèyí Mákindé, ó ń kó ọrọ̀ jọ, ọrọ̀ tí òbí lọ́sí sí bàbá ńlá bàbá ẹ̀, ó ń kójọ, ó ń ná nàkúnà, ẹ̀ ń kó pamọ́, ẹ̀ ń ralé ní Dubai, ẹ̀ ń ralé ní Potomac, Amẹ́ríkà. Mélòó lẹ fẹ́ gbé nú ẹ̀? Mélòó lẹ fẹ́ gbé? Ṣé àwọn ọmọ yín náà lẹ ń rà wọ́n fún? Àwọn ọmọ tẹ bí tẹ́ ẹ̀tọ́, àwọn ọmọ tẹ bí tẹ́ ẹ̀tọ́, torí tí wọ́n bá dé ìlú òyìnbó, pálapàla, rádaràda, rédèrèdè ni most of them ń ṣe. Ṣé àwọn ọmọ yẹn lẹ fẹ́ fowó sí? Ilé tẹ fi tọ́mọ ni ìrì ló máa wó. Ẹ̀yin ará mi, lóòótọ́ ẹbí wa ń lù ú, kò sí security o. Bọ́n bá fún yín lóúnjẹ, Fúlàní á fẹ́ fi ìbọn gbà lọ́wọ́ yín. Tó bá fún yín lọ́wọ́, Fúlàní á fẹ́ fi ìbọn gbà lọ́wọ́ yín. Ẹ sọ fún bàbá Tinubu kó wá security sí strategic places wa, especially ní ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ Ìgbò mọ bó ṣe ń defend ara wọn. Ẹ má jẹ́ ń purọ́ tọ̀ yín jẹ. Mo rí kan nu governor wọn or high place personnel wọn, ó gbé ìbọn ẹ̀kọ́ pa. Ẹ̀yin ọmọ Yorùbá, mélòó lẹ lè gbé ìbọn kọ́ pa tán ní mú yín, tán ní sọ pé terrorist ni yín? Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu pé ẹ need security. Ọmọ wọn Ṣèyí, mo ti rí lábùjá tó wà lórí skate, ó ń gun skate, ó ń skate láàrin títì. Ọmọ àlẹ́ ẹgbẹ́ afọ́fúngbẹ́mu, àwọn ẹgbẹ́ ń struggle, òun ńlá ó enjoy owó wa torí pé bàbá yìí ni president. Ọlọ́pàá bíi mẹ́fà ló tẹ̀lé Ṣèyí nìkan torí pé ó jọmọ president. Kì í wá ń ṣe pé ó ń lọ síbi iṣẹ́, ó ń skate láàrin títì. Ayé fàmílétè kí n tutọ́. Ebi ò pa Ṣèyí, àbẹ́yìn ríṣẹ́ ní pẹ̀lú àwọn protester. Ebi ò pàyálájẹ́ ọmọ ẹ̀ Ṣadé Òjó. Gbogbo wọn ń ṣe fàǹdàfàǹdà, wọ́n ń náwó 200 million people bí ẹni pé bàbá wọn àbí bàbá ńlá bàbá wọn ló ṣiṣẹ́ owó yẹn kalẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tẹ́ bá ń gbọ́rọ̀ mi, tẹ́ bá mọ bó ṣe ń bí mi nú lẹ́nìí, ẹ ń láti máa sọ fún bàbá Tinubu pé epo yẹn ó lọ́wọ́ nínú ẹ̀. Àwa wí tán ní ẹ Dangote ẹ fún lépo. Láti ìgbà tí bàbá Tinubu ti wọbẹ̀, láàrin ọdún kan, ṣé kò mọ tó máa ṣe? Ó wá ń pariwo àwọn ṣẹ̀ṣẹ̀ débẹ̀ lọ́dún kan. Láàrin ọdún kan, obìnrin ti bímọ, ọmọ gan ti ń fẹ́ máa rìn. Kán tó wọlé, ọmọ pé òun máa wọlé o, torí wọ́n rí ìgẹ̀ fún wọn náà ni, kì í ṣe pé wọ́n wọlé fún ara wọn, bọ́tí ká tiẹ̀ gbà pọ́n wọ́n wọlé. Yẹn ń pè yín tí ẹ mọ̀ pé fẹ́ jẹ nǹkan, kì í ṣe bí oṣù 6 lẹ́mọ́ tí máa pen down yìí tí wọ́n ti máa ṣe nìyí. In the first 3 months, in the first 6 months, in the first one year, kí lẹ ṣe, bàbá Tinubu? Ẹ̀ ń ra yacht, ẹ̀ ń ra new plane, ẹ̀ ń fi 20 billion ẹ̀ fi renovate. Ṣọ́ọ̀run lẹ fẹ́ gbé lọ ni? Ṣètìmá gan wá bó ṣe máa pa yín dànù tó máa bọ́ síbẹ̀. Ẹ bá believe, ẹ jókòó. Tí Ṣètìmá bá ráyè, bàbá Tinubu, ẹnu mi gbà. Ṣètìmá gan, tàwọn taráàlú ẹ̀ ló ń jà fún. Ẹ má rò pé bíyà ó support nonsense ticket Muslim Muslim kankan tẹ́ gbé kalẹ̀. Tó bá ráyè gan yín, wọn ní ẹni tó rẹ ẹsẹ̀ wèrè tí ò bùsùn, ṣé tó lówó ló fẹ́ bùsùn? Tẹ́ bá gọ̀jẹ̀, á pa yín dànù. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹnu mi gbà. Tí Ṣètìmá, Kashim Shettima, tó bá ní opportunity àsọmọ Fúlàní, á wọ́ ìfúnyẹ̀ ìwé bàbá Tinubu. Ẹ jẹ́ kí orí yín pé kẹmọ tẹ́ ń ṣe.
Ẹ wá wojọ́ tí àwọn ọmọ Yorùbá ti ń pariwo pé ẹ ṣe referendum. Bàbá Tinubu, 100 years of amalgamation treaty ó ti expire ní January 2014. Bàbá Tinubu, ṣe bẹ́ẹ̀ ti ṣe governor rí, ẹ ti wà ní Senate ní yìí tẹ́yìn tí ẹ̀ débẹ̀ yìí, kò yẹ kẹ́ ti máa sọ fún Senate pé lóòótọ́ 4 years ni mo fẹ́ lò pé, ṣùgbọ́n màá prefer kẹ́ jẹ́ ká ṣe referendum yẹn, nítorí pé amalgamation treaty of 1914 by the crazy bastard Lord Lugard ó ti expire. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbé bill jáde concerning it. Ẹ jẹ́ ká ṣe referendum ká mọ̀ bẹ́ẹ̀ àwọn èèyàn wa wọ́n sì fẹ́ ká papọ̀. Ẹ mọ̀ pé láàrin ọ̀sẹ̀ kan ní gbogbo ayé máa jáde sí i pé àwọn ò fẹ́ bá Fúlàní. Fúlàní ò kí ń ṣara wa. Bàbá Tinubu, mo mọ̀ pé wọ́n ti fi okùn kọ́ yín lọ́rùn, wọ́n ń wọ́ yín torí pé ó lè, torí pé òun tẹ́ máa jẹ́ kò jẹ́ kẹ́ gbọ́n. Bàbá Tinubu, ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́. Ẹ ti tà wá, Fúlàní ti tà wá already, ẹ dẹ̀ lọ́wọ́ sí i. Àbẹ́ ẹ̀ mọ̀ pé Buhari tẹ gbé wá, ó ti fi ilẹ̀ Nàìjíríà tẹ́pọ̀, ó ti lease ẹ̀ fáwọn tó máa control ẹ̀ for 99 years. Bàbá Tinubu, ẹ máa lẹ́ẹ̀mọ́ ń pẹ̀ ṣé bẹ́yìn lẹ gbé Buhari wọlé. Àwọn yín Isa Pantami yín tẹ́ pè ní Minister of bẹ́ẹ̀ communication ni or information ni, wọ́n ń kó àwọn èèyàn wọlé láti Niger, wọ́n ń kó èèyàn wọlé láti Sambisa, wọ́n ń kó èèyàn wọlé láti Mali, wọ́n ń kó àwọn Fúlàní ẹgbẹ́ wọn, wọ́n ń kó wọn wá from every part of West Africa. Ẹ mọ̀ ń pa ẹ. Bàbá Tinubu, ẹ dápẹ́, ẹ papọ́nì jẹ, ẹ ń wá ìbínú Ọlọ́run, torí àwọn ò lè ṣe nǹkan kan fún yín. Ẹ mọ̀ ń pa epo bẹ́pọ̀ ṣe wọ́n Nàìjíríà. Tẹ bá lọ́pọlọ ni tó sọ pé strategist ni, kò ń ṣe refinery ẹyọ kan àbí méjì lẹ máa make sure kó kọ́kọ́ ń ṣiṣẹ́ kẹ́ tó fa ntẹ̀fẹ́ fàyọ. Ẹ dẹ́dẹ́ fàyọ pé n tó máa bínú necessary. Wọ́n dẹ̀ ní rọ́lẹ̀ ń pa. Bàbá Tinubu, ẹ fa subsidy kankan yọ, ẹ sì ń san over 400 million a billion tán lẹ́ ń sọ. Ẹ wá ní kó máa tepo fún Dangote. Ẹ sọ fún wọn pé yín gangan ní refinery ní Malta. Ẹ jáde kẹ́ wá debunk ẹ, nítorí allegation náà sì ni, ṣùgbọ́n there is no smoke without fire. Ẹ wá gbọ́ o, bàbá Tinubu, àwọn ọmọ Haúsá ń jáde ní méje mẹ́sàn-án. Wọ́n láwọn ò fẹ́ máa gbọ́ pé àtàwọn àti Fúlàní ìkankan náà nù, báwọn ò kì í ṣe ìkankan náà. Bàbá Tinubu, ara ń tẹ́sẹ̀ sọ pé kẹ́kẹ́ sì kó máa lọ nílé ìwé nìyẹn, káwọn ọmọ lè mọ ibi tí oníkálukú wa ti wá. Àwọn Haúsá láwọn ò bá Fúlàní tán o, pé Fúlàní ọ̀jẹ̀lú ni wọ́n o, ọ̀daràn ni wọ́n. Babalá bàbá wọn tó pè rẹ̀ ní Uthman Dan Fodio, àmọ́ ibi tó ti sọ́pọ̀ wá. Wọ́n gbà ní visitor, àwọn Haúsá gbà ní visitor ni. Ó wọlé tó, ó convince àwọn ọmọ wọn pé àwọn bàbá ńlá bàbá wọn, wọn ò ṣe good, wọn ò ṣe good Islam, wọn ò ṣe good Muslim. Báyìí ni wọ́n ní káwọn yẹn máa lọ pa àwọn ojúlówó bàbá bàbá wọn. Àwọn náà bá wọn fọwọ́ kún. Wọ́n wá rí i pé àwọn gba ilẹ̀ Fúlàní, ilẹ̀ Haúsá tán, wọ́n fẹ́ máa control gbogbo Nàìjíríà. Bàbá Tinubu, ọ̀rọ̀ yìí gan máa lẹ́tìkẹ́, torí ẹ kì í ṣe ọmọdé. Ẹ mọ gbogbo eléyìí, ẹ pa pínrín jẹ, torí pé ẹ kì í listen sí Ọlọ́run intelligently, ẹ kì í act strategically, ẹ dẹ̀ kì í sọ̀rọ̀ courageously. Ẹgbọ́n tí mo sọ fún yín, oṣù yìí dẹ̀ ni oṣù tẹ̀ láti listen to God intelligently, kẹgbọ́n tí Ọlọ́run sọ. Referendum, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo referendum. We want referendum and láti lọ. Bàbá Tinubu, ẹ lè sọ wá mọ́lẹ̀ fún Fúlàní. Fúlàní ò kì í ṣara wa, a mọ̀ wọ́n rí, a bá wọn tán, a ní nǹkan kankan náà. Tẹ́ bá wálé ní gbà lẹ́rọ̀, bàbá Tinubu, ẹ gbà lélẹ̀. Èèyàn kan ní yín, Ẹ lè bá orí 55 million jà kẹ má lose. Ọlọ́run ò ní sí lẹ́yìn yín tẹ bá lẹ́ẹ̀ní gbọ́ nǹkan tọ́lọ́run sọ fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, òun ni mò ń sọ fún yín, bẹ̀rẹ̀ sí ní pariwo referendum. We want to divide, we want to divide. Bàbá fẹ́ Tinubu fẹ́ ṣọdún 8. By the time tó bá máa fi ṣọdún 8 tó, bàbá Tinubu náà máa lọ clock 96. Ẹ fẹ́ fara rẹ lọ sọ́run, irọ́ lẹ pa. Tẹ́ ẹ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá ń sìn, ẹ lè fara rẹ yẹn lọ sọ́run. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ lè fi ara rẹ lọ sọ́run o, torí ẹ lè gbé wa sínú ìgbèkùn, ẹ lè gbé wa lé Fúlàní tá a bá tán tá a mọ̀ rí, àwọn ọmọ ajẹgúdújẹrá, àwọn ọmọ ọ̀bùn, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn abámàlúùsùn, kẹ wá gbé wọn lé wa lórí káwa máa ṣẹ́rú wọn. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ o, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Káwa múrù ẹkùn káfí lájá lọ́wọ́, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Bàbá Tinubu, ẹkùn ni wá. Ẹ wá fẹ́ fi gbogbo ìṣe wa, àlámọ̀rí wa, glory wa, ẹ fẹ́ fi gbé lájá lọ́wọ́. Fulanis are hyenas. They don't know how to gather, they destroy. Wọn bí yaláya Fúlàní rẹ kó lọ sí Ghana, kó lọ dán 1/3, 1/20th nǹkan tó ń dánwò pẹ̀lú wa, kó lọ dánwò ní Ghana. Wọ́n ti fi wọ́n ṣàyè wọn. Ọlọ́run ló mọ ibi tó ti já wá tí wọn lókun lọ́rùn. Central African Republic ó ti ti Fúlàní jáde. Wọ́n dẹ̀ ti máa ń sọ pé àwa Yorùbá, wọ́n ní Èkó gbàgbàkúgbà, ó ti kárò oko dé. Ẹ ti kárò oko Fúlàní wọ ìlú, ẹ ti gbà wọ́n láyè, wọ́n ń dágọ́mú sọ, àwọn ló fẹ́ máa pàṣẹ lórí ilẹ̀ bàbá ńlá bàbá wa. Ẹ̀yin ọmọ Yorùbá tí ò mọ̀, a ní kò mọ̀ kò tọ́, ẹ̀ ń gbé, ẹ̀ ń fún oyè Yorùbá tí Fúlàní ò mọ̀ túmọ̀ ẹ̀, ẹ̀ ń gbélé Fúlàní lórí, ẹ̀ ń fún El-Rufai. Ọ̀tá Yorùbá ni El-Rufai, mo ti sọ, ọ̀tá wa ní El-Rufai. Àwùjalẹ̀, ẹ̀ ń fún El-Rufai ní Babágúnwà. El-Rufai tó fẹ́ pa yín ní ẹyọ kọ̀ọ̀kan, tó gbé ilẹ̀ bàbá ńlá bàbá yín fún Fúlàní ẹgbẹ́ òun rẹ̀ ń fún lóye Yorùbá. Alọ́mọ àlè pọ̀ nù wa, ọmọ àlè ó pọ̀ nù wa. Àwọn ọmọ Yorùbá, àwa tá jí ojúmọ́ lówó ọmọ Yorùbá, inú ń run wá, àlágbára bọ̀ tí inú ń run wá fún yín. Ìwà tẹ́ ń wù, tẹ́ ń fojú ọlá wa gbolẹ̀ níwájú Fúlàní, àwọn máa mú tọ̀ gbogbo màálù wọn tẹ́ ń jẹ, wọ́n fi ń kó ọpọlọ yín lọ ni. Wọ́n fẹ́ sọ yín di zombie mùmú mugun. N tí Fúlàní fẹ́ sọ yín Yorùbá dì nìyẹn. Ọ̀tẹ́dọ́lá multi-billionaire, orí gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá, ó pakúnníjẹ, ò sọ̀rọ̀. Bàbá Adénúgà, richest man among the Yorùbás, ẹ rí gbogbo tó ń ṣe fáwọn ọmọ Yorùbá yín, torí pé wọn ò ṣe fáwọn ọmọ yín, wọn ò ṣe fún ìyàwó yín, wọn ò ṣe fún bàtọ yín, gbogbo yín papín ní jẹ. Mrs. Fọlọ́runṣọ́ Alákìjà, the richest woman in Africa or in the world ní lẹ́yìn náà tún dé nísinsìnyí. Àmọ́ etí gbogbo yín kúkú ń jẹ the richest, the wealthiest. Ẹ ṣáà like title yìí ṣá, title tọ́lọ́run ògbélé yín lórí. If you are the wealthiest, the richest woman. Tẹ́tẹ̀ jábíamọ́ tẹ́ ẹ̀ kí ń ṣàbíàgbá, ṣé ìyá máa jẹ àwọn ọmọ ojúlówó Yorùbá? Tẹ́ bá tiẹ̀ ní àwọn ọmọ Yíbò ọkàn yìí, àwọn ọmọ Ẹdó ọkàn yìí, àwọn ọmọ Fúfúdé ọkàn yìí, ṣé àwọn ọmọ Yorùbá ò tún jẹ yín lógún? Àbí Yorùbá kọ́ làwọn ọmọ yín? Àbí Fúlàní lẹ́yìn náà bímọ fún ni? Ṣé bí Alákìjà lẹ́ ń jẹ́ orúkọ Yorùbá lálákìjà? Ẹ wá papínní jẹ, ẹ kọ́ ẹ sit on billions, ẹ ń ṣe mú kẹ̀kẹ́. Àwọn ọmọ yín ń rọ́ tìtì, wọ́n ń gbá tìtì, bọ̀tẹ̀ ń wojúlówó àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ológun, àwọn ọmọ ẹlẹ́yẹ, wọ́n ń lọ sí Mediterranean, wọ́n ń lọ kú torí pé wọ́n ń wá greener pastures lọ. Ẹ dákẹ́, ẹ dá industry ilẹ̀, kẹgba millions síbẹ̀, kẹ máa make owó, kẹ dẹ̀ máa fún wọn lówó, kọ́ máa kan sára sí yín. Àwọn Elon Musk wà lamẹ́ríkà, àwọn Bezos wà lamẹ́ríkà. A rí iṣẹ́ tán dálẹ̀, àmọ́ iye èèyàn tó ń ṣiṣẹ́ ní industry wọn. Kí lẹ̀yin dálẹ̀? Pé ṣe máa maximize, mo multiply billions nílẹ̀ wa. Ṣé yẹn lè fẹ́ gbé lọ sọ́run? Ṣàrò pé yẹn ní entry visa yín to heaven?
Thank God, Mrs. Alákìjà, ìgbàgbọ́ lè pera yín. Ṣé rò pé owó yín ló máa ṣí géètì ọ̀run fún yín? Irọ́ ni. Ìwà yín àti èrò ọkàn yín, òun lọ́lọ́run máa fi dá yín lẹ́jọ́. Ẹ má jẹ́ kí Ọlọ́run dá yín lẹ́jọ́ búburú. Ẹ lè sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ obìnrin, ẹ lè wọlé lọ bá bàbá Tinubu láti ọdún kan tó ti débẹ̀ kẹ́ lọ bá wọn sọ̀rọ̀. Ẹ mà kà nípa Ẹ́sà, ìyàwó Azarus King, tó wọlé lọ, tó lọ ṣàlàyé fún ọkọ ẹ̀. Bàbá Tinubu ń ṣọkọ yín, ọ̀tẹ̀gbọ́n ló jẹ́ fún yín àsọmọ Yorùbá. Kẹ́ni ń tẹ abẹ́ ẹ̀yin observe, ẹ lè observe ńgbà tó bí òpa yín. Ẹ lè ra mílìkì kan ní 5 5 50,000. Torí kíni? Torí pé owó yẹn wà. Ẹ lè ra tòmátò mẹ́rin ní 10,000, owó yẹn wà. Ṣùgbọ́n ọmọ mẹ̀kúnnù nǹkan abẹ́rẹ́ kan ṣayé wà ní. Àbí ẹ̀ka nínú Bíbélì yìí pé nítorí olówó lòun Ọlọ́run ṣe dá tálíkà, so that ẹ lè máa ṣàánú fún wọn bóun ṣe ń ṣàánú fún yín. Mrs. Alákìjà, àánú Ọlọ́run lẹ rí gbà, kì í ṣe hard work yín ló gbé yín débẹ̀. Tí 100 ọmọ Yorùbá táwọn náà bá ní oil block, wọn á di multi billionaire. Kí ló ń ṣe yẹn? Jókòó ká sọ̀rọ̀ fún yín. Tí ọmọ Yorùbá bá ní oil block bẹ́ẹ̀ náà ṣe ni tẹ ní connection sáwọn Babangida àwọn whatever tẹ bá ní, ẹ rí i pé àwa gan ọmọ Yorùbá àgbẹ̀yìn. Ṣùgbọ́n torí pé yìí ti ní privilege yẹn, it's a privilege, kì í ṣe right yín. Àbílẹ̀ ilẹ̀ yín ní block yẹn wà, ní oil block yẹn wà. Àánú lẹ rí gbà, ẹ wá rà àánú gbà tó ẹ ń ṣe gbogbo ẹ báṣubàṣu bẹ́ẹ̀ ni pé kò sí Ọlọ́run. Mr. Ọ̀tẹ́dọ́lá, mo ti rí ẹ tó sọ̀rọ̀ rí tó ní ọ̀rẹ́ ẹ ní bàbá Tinubu. Tí bàbá Tinubu bá jọ̀rẹ́ ẹ, ọ̀rẹ́ burúkú lẹ́jọ́ ń bára yín ṣe, because ọ̀rẹ́ tí ò lè sòótọ́ fún yàn, ìparun ló ń wá fún. Mr. Ọ̀tẹ́dọ́lá, ìwọ náà bówó, ó bówó ńlé, òun ṣe mọ̀kùmọ̀kùn. Gbogbo yín lè máa gba ánsà yín lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fi ẹ̀san pamọ́ nítorí ẹ̀yìn ọ̀la ni. Ṣẹ́gbọ́n, ẹ má rò pé ọwọ́ Ọlọ́run kúrú láti mú yín. Ó ń fún yín ní okùn kẹfì súnmọ́ òun ni. Ṣùgbọ́n tí ẹ bá ṣe ti Ọlọ́run, okùn yẹn òun lọ́lọ́run máa fi hang gbogbo yín one by one. Mi ìgbàdúrà Destiny Wike fún yín o, Wigwe fún yín o, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ o, àmọ́ bọ́lọ́run ṣe ń sọ̀rọ̀. Kẹ́ máa fowó ọmọ Nàìjíríà tó yẹ kẹ́ fi ràn wọ́n lọ́wọ́, ẹ̀ ń ra plane. Tẹ́ ẹ̀ bá ra ẹyọkan, ẹ̀ ra méjì. Èyí tó ní méjì ló ń fẹ́ ní mẹ́ta, èyí tó ní mẹ́ta ní òun fẹ́ ní mẹ́rin, èyí tó ní mẹ́rin fẹ́ ní márùn. Níbo lẹ̀ ń kó wọn lọ? Ẹ̀yin adọ́run mọ́tọ́ yìí, ńbọ̀ lẹ̀ ń kó plane lọ? Plane tẹ́ pé Tinubu bí Fúlàní bó ṣe yá wèrè tó, wọ́n á sanná sí fún yín. Gbogbo billions tẹ́ fi rà, òtútù fẹ́ tẹ̀ ló máa jẹ́. Á jóná bíi gúgúrú ni. Àbáwọn wèrè tẹ dàbà pọ̀ tẹ sọ pé ká máa jọ wà pẹ̀lú ẹ̀kọ́ ni. Ṣe rí bó ṣe ń ṣe ní North? Àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ tí ò mọ iye owó, àwọn tó ń bí owó mọ́ wọn, wọ́n ń da ìlú rú. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá làwọn ọmọ Yorùbá ṣe wọ́n tọ́jú nǹkan táwọn Fúlàní ṣe, ẹ ti pa wọ́n. Bàbá Tinubu, àwọn tó ń sọ̀rọ̀ lásán lẹ́kọ̀ọ́ mọ́lẹ́ àwọn àmì yín lọ́wọ́, convoy of soldiers kọ́ máa lọ pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. Ẹ ẹ̀dẹ̀ fẹ́ kọ́ mú ìdà kọjá lórí Ṣèyí Ṣeun. Ẹ fẹ́ kí ìyá Aládé Fọláṣadé kí nǹkan kan ṣe. Ẹ fẹ́ kí nǹkan kan ṣe Kádíjà ní London. Wọ́n ń riot ní London o, but ẹ gbàdúrà káwọn tó ń riot kan sọ òkò pa ọmọ yín. Àbíbá tí wà ń bẹ̀, ẹ fẹ́ kí nìkan mì. Ọláyínká yín wà ń bẹ̀, ẹ fẹ́ bẹ́ kébi pa. Ṣùgbọ́n mi tẹ dájú dé, tẹ ya ọ̀dájú, ọ̀dájú bàbá, ọ̀dájú òṣèlú, ọ̀dájú olórí. Ẹ̀ ń jẹ́ kí ebi máa pa àwọn ọmọ yẹn tó yẹ pé wọn ò wá ní ìtìjú mọ́. Wọ́n sọ síta ni pé ebi ń pa àwọn. Bàbá Tinubu, ọ̀rọ̀ yín ti lẹ́tìkẹ́, fáìlì yín ti ga tó yìí níwájú Elédùmarè. Ó ń wo, I have the feeling pé ó ń wo nǹkan tó ń fẹ́ ṣe fún yín tẹ́ máa fi mọ̀ pé òun ni Ọlọ́run yín.
Bàbá Tinubu, ọ̀rọ̀ yìí máa lẹ́tìkẹ́. Ẹ lè ní ká dákẹ́ kíyà máa jẹ wá, ká má ní security, ká má ronjẹ jẹ, ká má lè jáde láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kẹ́hìndé wà nínú kùkùn tán dé yín mọ́. Tẹni thousands of thousands of soldiers tó ń surround yín, ẹ̀yin ò mọ̀ pé tó lọ́n bá ṣọ́ òun ló ní safety. Ẹ rò pé ẹ nídìí láti tiẹ̀ kẹ́kọ̀ọ́ army surround yín. Olúwa lolùṣọ́ àgùntàn tàwa. Àwa kì yóò ṣe aláìní. Báwa tí ẹ̀jẹ̀ ń rìn nínú àfonífojì ikú, àwa kì yóò bẹ̀rù nǹkan kan nítorí pé a ní Ọlọ́run. Bí bàbá Tinubu, ẹ̀ ń pa wá, ẹ rò pé a ní Ọlọ́run. A ní Ọlọ́run. Bàbá Tinubu, ẹ̀ ń gbé wa rìn nínú àfonífojì ikú. Ẹ ní kí àwọn ọmọ Fúlàní kọ́ máa pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, ẹ̀ ẹ̀dẹ̀ sọ kankan, ẹ dákẹ́. Àwa kì yóò bẹ̀rù bìkan torí pé Ọlọ́run wà pẹ̀lú wa. Tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe, bàbá Tinubu, kẹ́ bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọmọ Yorùbá ní security tó nídìí nínú oko wọn, wọ́n ti sánú oko nítorí àwọn Fúlàní. Àbàbá Tinubu, ẹ máa rí ìbínú Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ rí ìbínú Ọlọ́run nítorí ìyà tẹ́ fi ń jẹ àwọn ọmọ mẹ̀kúnnù, torí pé ẹ rò pé wọ́n léèyàn, ó ti pọ̀ jù. Inú mi ò dùn sí yín rárá. Tí mi ìdẹ̀ tí jẹun láàárọ̀ yìí, tí n bá fi ẹnu mi, tí n bá fi sọ̀rọ̀ sí Ọlọ́run lórí yín, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín. Bàbá Tinubu, ẹ dìde ńlẹ̀, kẹ ṣe tata ṣe ṣàrà bí pé tó bá tó bọ́ ṣe ń pè, kẹ dìde, kẹ bẹ̀rẹ̀ sí ní rorí yín ń tẹ máa ṣe, tẹ máa fi alleviate gbogbo rádaràdà rèrè tẹ́tàrí yìí. Ẹ̀yin ń kó àwa lọ sí Malta, ẹ̀ lọ fi ṣe refinery. Àwọn ọmọ ojúlówó ọmọ Nàìjíríà ń ra epo ní 1,000, 1,200, 800, 900 per litre, per litre. Amẹ́ríkà ni mo wà, kó mi ò tó fẹ́ porí. Tí n bá ra epo ₦30, $30 sínú mọ́tò fún odidi ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, mo ṣe ń lo epo. Gbàtà ní good road, mọ́tò tó rà ní 10 million tó máa fi pọ́dún kan sọ́dún 2, mọ́tò ti dẹnu kọlẹ̀. Bàbá Tinubu, ẹ̀dẹ̀ ń ṣe ẹ̀ ń gbóríṣiríṣi coastal land, coastal way, ẹ̀ ń gbélé Ṣàgúrì lọ́wọ́. Ṣàgúrì lóní beach wa ń sìn beach wa. Ẹ̀yin ń gbé beach tó belong to 55 àbí 20 million people láàrin Èkó, ẹ gbélé Ṣàgúrì lọ́wọ́. Ẹ tún ti gbé ìmí ìlé lọ́wọ́. Ayédèrè rẹ̀ pẹ́ ń ṣe torí pé wà nípò ọlá. Ọlọ́run ń rọ̀yàn nípò. Ọlọ́run rán King Saul nípò. Bàbá Tinubu, ó lè ro ẹ̀yin náà nípò. Ẹ lórí méjì, àánú lẹ rí gbà. Tẹ́ bá wá jẹ́ kékeré, àánú Ọlọ́run kó kúrò lórí yín, tí yín ti bá yín. Tẹ́ bá jẹ́ kí àánú Ọlọ́run tó ń rọ̀jò lóyín lórí kó ká nínú ayé yín, ẹ jẹ́ bàbá láyà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, even níbi tí ẹ bọ́ ọjọ́ orí yín dé. Ṣe rí Babangida, ẹsẹ̀ kan ní bàtà, ẹsẹ̀ kan, ẹsẹ̀ kan lórí ilẹ̀lẹ̀ tí máa wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ lọ, torí ọ̀nà ẹ lọ́gbọ́n lórí, ẹ wà strategic, ẹ mọ̀ tẹ́ ń ṣe, ẹ mọ̀ tẹ́ ń ṣe. Ìyàlẹ́ fi ń jẹ àwọn ará yín. Ṣé bí tẹ bá pa wá tán, ṣé Fúlàní lẹ fẹ́ lọ jọba lé lórí ni? Ṣọ́ọ̀tì ẹ máa gbà yín láyè? Wọ́n skin ní báyìí. Àbẹ́ ẹ̀ ti rí àràkàrà táwọn ọmọ Fúlàní dá? Wọ́n pa ọmọ Yorùbá, wọ́n tún gbé kẹ̀kẹ́, wọ́n fi ń gorí ẹ̀. Ẹ máa mú wọn, àwọn ọlọ́pàá yín ò mà tó arrest wọn. Bàbá Tinubu, ọ̀rọ̀ yín máa lẹ́tíkẹ́ tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní lọ́tọ̀rọ̀ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, kí àtúbọ̀tán yín gan kó lè rojú, kó lè ráyè. Ẹ ti wọ one chance, ẹ ti wọ one chance. Mo wá ń pariwo fẹ́yìn Yorùbá ojúlówó, ẹ̀yin Yorùbá governor, ẹ̀yin Yorùbá elite, educated, miseducated elite wa jẹ́ Yorùbá, ẹ pa pínrín jẹ, wọ́n fìyà jọmọ yín. Fẹ́mi Gbàjàbíàmílà, you are a lawyer with no vision. Ó ní vision. Ó ti wà ní Nàìjíríà yẹn sí i àti lé lọ́dún 10. Ṣé orí ẹ̀ ò sọ fún ẹ pé amalgamation of 1914 ó ti expire ní 2014? Ó jókòó kó draft constitution, kó gbé kalẹ̀, Wípé bàbá Tinubu, ọ̀nà tó yẹ kẹ́ gbà rèé. Ẹ jẹ́ káwọn Yorùbá máa lọ, kò tù wọ́n lára mọ́. Ẹ jẹ́ ká ṣe referendum. Kẹ́kọ̀ọ́ sáwọn olórí burúkú Bìtìkó tán sọ orun wájú pọ̀ mọ́ tìpàkọ́. Kẹ́ sọ fún wọn pé nǹkan tán ṣe, a fẹ́ tu, a fẹ́ ja, ó máa já dànù. Amalgamation ti end, a fẹ́ lọ. Gbogbo yín papín jẹ, ẹ̀ ń mílíkì millions, ó máa há yín lọ́rùn ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo owó ọmọ ìlú tẹ́ rò pé tiyín tẹ̀ ń ná nínàkúnà bí ọmọ nínàkúnà, prodigal, you are prodigal sons. Mi tí ẹ bá ọmọ Ìgbò wí o, ẹ̀yin ní tèmi. Mi ì bá ọmọ Benue wí, ẹ̀yin ní tèmi. Mi ì bá ọmọ Haúsá sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá ni mo ń sọ fún. Gbogbo owó ọmọ Yorùbá tó yẹ kẹ́ ná fún wọn kàn fi jẹ́ èèyàn, kọ́kọ́ lè tó kó lè ṣọkọ lórí ìyàwó, tíyàwó ò ní máa lọ ṣọlọ́ṣọ́ kó máa fi bọ́ ilé. Ẹ fẹ́ bà culture àti tradition wa jẹ́. Ẹ fẹ́ kí obìnrin kó máa pariwo mọ́kọ inú ilé nítorí pé kò sí owó àti máa bá yín. Gbogbo ìhà tí ẹ kọ sí àwọn ọmọ Yorùbá, Ọlọ́run á kọ èyí tó burú jù bẹ́ẹ̀ lọ sí yín. Tí ẹ̀ ń kó wa pamọ́, tẹ̀ ń kó lọ sí Dubai, tẹ̀ ń lọ ra lé, tẹ̀ ń kó wá sí Potomac, tẹ̀ ń kó lọ sí Argentina, tẹ̀ ń kó lọ sí London, gbogbo ẹ̀ ló máa jóná, ló máa di gúgúrú mọ́ yín lọ́wọ́. Àyàfi tẹ́ bá ṣe òtítọ́, àyàfi tẹ́ bá tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, torí without the repentance of sin, kò sí salvation fún yín, kò sí salvation fún kankan nù yín. Ìmí yín á kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí gbogbo ala máa kú. Ìgbà tí a máa kú là á mọ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, mò ń sọ fọlọ́run ní, prepare me, oh Lord, nígbà tọ́jọ́ yẹn bá dé, kí n má bẹ̀rù, kí n má rejoice bí Jacob ṣe rejoice pẹ̀lú àwọn ọmọ ẹ̀ 12, kémi náà rejoice, kí n gbàdúrà fáwọn ọmọ mi àtàwọn ọmọ mi, kí n jó, ká ṣe yẹ, kí n kojú sára ògiri, kí n lè kú. Covenant tí mo bá Ọlọ́run dá nìyẹn. Irú covenant wo lẹ̀yin bá Ọlọ́run dá? Ẹ fẹ́ wà nínú plane yín, ẹ fẹ́ wà nínú limousine, kẹ wà nínú Bentley yín, ṣé kẹ wá sọrí mọ́gi, kan wá orí yín lọ sí Sokoto, kan wá ẹsẹ̀ yín lọ sí Zamfara? Ṣé ń tẹ fẹ́ nìyẹn? Ẹ á ti ojú ẹ̀yìn àti Ọlọ́run. Bàbá Tinubu, òun ni mo tún ń pè yín sí. Ẹ dìde, kẹyẹ jẹ́ káwọn àwọn òpùrọ́ máa purọ́ fún yín. Wọn ò sọ tọrọ fún yín because wọ́n ń gbádùn bó ṣe ń jẹ lẹ́yìn yín. Àwọn náà fẹ́ jọ yín. Wọ́n dẹ̀ ní an apple does not fall far from the tree. Àwọn náà fẹ́ dàbí yín, wọ́n fẹ́ di Jagaban, kó máa control billions, kó máa gbé billion wọlé wá bá wọn. Ẹ lé a good example, Baba Tinubu, you are not a good example even fáwọn ọmọ yín. Ṣèyí yín dájú, Ṣèyí yín tẹ bí Ṣeun dẹ̀ ló ń pè ní Ṣeun yín dájú, ọ̀dájú ọmọ ni. Bọ̀dí kí ló yẹ tí ò ní dájú? Àtọ̀ yín lẹ fi bí ọ̀dájú ọmọ tẹ bí. Òun ń sọ fún àwọn ọlọ́pàá kan pa àwọn, not only Protestant, àwọn tó ń kéde fún another party. Ṣeun yín ní kí ọlọ́pàá kó pa wọ́n. Ṣọmọ tẹ bí nìyẹn? But why should I be surprised? That is exactly what you do, what you have been doing. N tẹ́ ń ṣe nìyẹn. Ẹ̀yin gan kó àwọn àmì síta kó máa lọ pa àwọn ọmọ ojúlówó Yorùbá. Ẹ wá ní kọ́mọ yín má jọ yín. Tí ẹ bá ṣọ́ra ṣe, tí Ọlọ́run bá nà, tó bá na idà sínú ilé yín, bàbá Tinubu, tí yín máa worse ju ti King Saul lọ. Ẹ bí ìyàwó yín, ta ni King Saul ní Israel? Tí ẹ bá ṣọ́ra ṣe, bàbá Tinubu, ọmọ ọ̀màlẹ́ làwọn òbí mi, ṣùgbọ́n mo ka Bíbélì débẹ̀. Bí Ọlọ́run ṣe ń rorí, ó yàtọ̀ sí tèmi, ó jìnnà sí sánmọ̀ àti ayé bí Ọlọ́run ṣe ń rorí. Tẹ bá rò pé alágbára àbówó ló máa ṣe, ẹ láwọn stooges, àwọn stooges ṣe pé tẹ bá ní kán lọ pààyàn, wọn á pààyàn fún yín o. Àmọ́ o, ẹ má rò pé àmọ́ ẹnu mi gbà. Níbo ni Williams wà lẹ́nìí? Níbo ni Tajudeen Disu wà lẹ́nìí? Ẹ mọ̀ ń pẹ̀, ẹ lè má mọ̀ ń pa ti Bọ́lá Ìgè o, ṣùgbọ́n gbogbo oríṣiríṣi nǹkan tó ń go down nípa àbòsí, ìwà ìkà, ìwà ète, ìwà apanimáyọ̀dà, gbogbo ẹ̀lẹ́mọ̀ bàbá Tinubu.
Ẹ̀yin fún ara yín mafia nìyín. Mafia yìí ti yín gan, ó fẹ́ ju tàwọn Italian lọ. Ẹ fẹ́ ká sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Ọmọ aládé ò kì í bẹ̀rù, a máa sọ̀rọ̀. Bàbá Tinubu, ẹ ní fi ayé tiyín kẹfì rúnrún ayé 55 million. Kò sí, Ọlọ́run ò lè gbà fún yín. A máa sọ̀rọ̀. Kò sẹ́ni tó ń dé ohùn mọ́ gógó lẹ́nu. A máa sọ̀rọ̀. Bàbá Tinubu, èyí tẹ́ ń ṣe yóò kò tọ́ sí yín, kò dẹ̀ bá ìlànà Ọlọ́run lọ. Ẹ dẹ̀ lè ní ká má sọ̀rọ̀. Elijah wọlé, ọba King Ahab sọ̀rọ̀. Ó sọ pé King Ahab, ìwọ àti ìrandíran ọba bálabà bá ilẹ̀ ń da Israẹli rú. I put it to you today, Baba Jagaban Bọ́lá Ahmed Tinubu, ẹ wà ní àwọn tó ń da orílẹ̀-èdè yẹn rú. Ẹ̀yin àti àwọn ẹ̀mẹ̀wà yín tẹ̀ ń kówó jẹ, tẹ̀ ń kówó mì, ẹ wà ní àwọn tó ń da orílẹ̀-èdè yẹn rú. Tí ẹ bá dẹ̀ ṣọ́ra ṣe, Bàbá Tinubu, ẹ wò mí dáadáa. Níjọ́ tí bá rí èmi fúnra mi fẹ́ wálé, ní tẹ́ bá fẹ́ ṣe ní kẹ́ ṣe. Tẹ́ bá pa mí tán, kẹ́ kun mí, kẹ́ pin fáwọn ẹ̀mẹ̀wà yín. My soul has already gone. Ọlọ́run kò care nípa body. Yes, ó ní ká tọ́jú ẹ̀. It's a temple of the Holy Spirit. Ó lè ń tọ́jú ẹ̀, ń tọ́jú ẹ̀. Ṣùgbọ́n tí kú bá dé, ó dé náà nìyẹn. So tẹ́ bá ní ká má sọ̀rọ̀ pé ká bá lè má kú, à ń sọ. Tọ́lọ́run bá fi sí yín lọ́kàn pé kẹ́ lọ ṣe fún wa, ẹ lọ ṣe. Ṣé bẹ́ẹ̀ bímọ àtúbọ̀tún yín kọ́? Àwọn ọmọ mẹ̀kúnnù fẹ́ máa ṣe họ́wọ́ mọ́lé lórí. Àwọn Bádéjọ wà ń bẹ, àwọn kàbáàlì Fúlàní wà ń bẹ, wọn ò bí yín re kẹ́ disagree pẹ̀lú wọn. But àwọn ọmọ Yorùbá, ẹ máa nókun, ẹ máa nọ̀pá, ẹ máa ná ayẹta sí wa, ẹ máa silence wa. Ẹ lọ silence àwọn Fúlàní tó ń filẹ̀ ayé nìyín lára. Ṣé báwọn lọ wà ní Bauchi, wọ́n wà ní Kaduna, tó ń da ìlú rú mọ́ yín lórí tí ẹ lè ṣe nǹkan kan. Wọ́n gba armor tank lọ́wọ́ àwọn army, wọ́n ń wọnú ẹ̀. Àwọn ọmọ Fúlàní kò sí ń tẹ́ ṣe. Àwọn ọmọ tiwa, wọ́n dúró, wọ́n ń jó, wọ́n ń na flag. Ẹ̀yin ọta àbọ̀n fún wọn, ẹni káwọn àwọn army yín máa yin ọta àbọ̀n fún wọn. Ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́. Gbogbo ìdà tẹ́ kọ sí àwọn ọmọ Yorùbá, bàbá Tinubu ń padà bọ̀ nínú ilé yín. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín? Ẹbí Olúrẹ̀mí ikú ṣe bí àlà, pásítọ̀ ló pe rẹ̀, kó sọ ìtàn King Saul fún yín. King Saul of the family of Benjamin, his father was from the Kish family ní Israel. Ẹni kó sọ ìtàn ẹ̀ fún yín. Tí ẹ bá jẹ́ kí Ọlọ́run kó nawọ́ idà sínú ilé yín, ọ̀rọ̀ yẹn adlẹ̀ ti kẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ láàárọ̀ yìí, but mo fẹ́ mọ́ mo wá bá yín pé sọ fún bàbá Tinubu kó bẹ̀rẹ̀ referendum. A fẹ́ lọ, àwọn àti Fúlàní àpapọ̀. Àwọn Haúsá ti sọ pé àwọn ò bá Fúlàní tán. Gárúbà Àdàmú ọmọ Fúlàní ni ó láwọn ready láti gbàjọba lọ́wọ́ yín. Ọ̀dẹ̀ nígbà lásán máa pa yín ni bàbá Tinubu. Ṣẹ́rí bọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá, ṣẹ́rí bọ́n ṣe ń gbé ọba Yorùbá tó ń pa, tó ń gba 10,000 lórí ẹ̀. It will give them pleasure láti massacre yín tí wọ́n ò ní blink an eyelid, torí pé wọ́n fẹ́ gbọ́ orílẹ̀-èdè yín, wọ́n fẹ́ sọ wá di fourth class citizen, torí wọ́n ti ń claim pé màálù àwọn gan citizen ní Nàìjíríà. Ṣẹ́rí bí tẹ bá yé wá dé, àwa àti màálù àjọ ń pín citizenship ní Nàìjíríà, torí pé ẹ̀yin mọ̀dàrú, àríjẹ nídìí mọ̀dàrú, ẹ̀yin ìka ènìyàn, ẹ̀yin ajẹkẹ́ni má jẹ, ajẹkẹ́ni múni lọ́ní dání, ẹ̀yin oníkòmọkòtọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ àlè. Ṣé táwọn ọlọ́wọ́ bá wà láyé, Fúlàní á máa dọ́rọ̀ àrà tó ń lọ́wọ́ yìí. Ẹ̀yin náà lẹ frustrate yìí. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò pọ̀. Ìbá yìí tí mo sọ yìí náà, mo ṣí yín létí. Ní tẹ́ bá wá fẹ́ ṣe sí, ó kù sọ́wọ́ yín. Wọn lọ́wọ́ ọmọ ọmọ wọn ò kí ń kú lọ́wọ́ oníkọlà. Mo ti sọ tèmi, èyí tọ́lọ́run rán mi ni mo sọ. Nítorí náà ni àwọn oníbàbà ṣe máa ń kọrin.
Mo jíṣẹ́ tó rán mi, àbọ̀rẹ́ o Jésù. Bàbá, mo ti jíṣẹ́ fún bàbá Tinubu. Ń tẹ́ fi sí mi lọ́kàn, mo ti bá wọn sọ. Lẹ́nu yìí, ẹ jẹ́ káwọn ọmọ ogun ọ̀run kó ṣe witness mi pé mo sọ ti èmi fún bàbá yìí. Kán lọ ṣe referendum, kán lọ ṣe àtúnṣe, kán jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká lọ lọ́wọ́ ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Olúwa, orí àwọn witness o, ìwọ ni witness mi lénìí tí mo bá bàbá, mo sọ̀rọ̀ síta fún bàbá Tinubu kó jẹ́ kí àwọn ọmọ Yorùbá lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀, kí ọ̀rọ̀ tí àwọn gan kó lè dúró níwájú Ọlọ́run, kán lè bá ẹ pàdé. Mo sọ tèmi, Olúwa o, ẹ gbè mí lẹ́yìn, ẹ jẹ́ káwọn èdìdí ọ̀run kó dé. Holy Spirit kó máa bá mi rìn, kó máa ṣọ́ mi. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, màá máa rí yín bá o. Ẹ kú fọmọ ènìyàn ṣe, ẹ kú rọ́jú. Ó kù díẹ̀, ó kù díẹ̀. Bó ti jẹ́ pé àmọ́jọ́ àmọ́ṣù, ó kù díẹ̀, ó ti súnmọ́lé tán. Wọ́n lọ ń ṣọmọ olókùú, bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú yẹ. A máa rí bá ti ṣe, a máa rọ́nà gbégbà, a ní ṣubú dànù. Àdúrà mi nìyẹn o. Ọlọ́run dẹ̀ ń gbọ́, torí Ọlọ́run máa ń gbàdúrà mi. Tí bá bí ní nǹkan ó tó tọ́sẹ̀ 3, á jẹ́wọ́ agbára ẹ̀ nínú ayé mi. Ọlọ́run ti gbọ́, a máa lọ. Tí bàbá Tinubu bá wá fẹ́, tán bá kọ̀, tán bá láwọn ò lọ, ká fa àwọn turuturu tán lọ, á jí wọn lé Fúlàní, tán lọ bá Fúlàní ṣayé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ ẹ̀fẹ́ lọ, àfi fún àfi á donate yín fún Fúlàní. Tẹ́ ẹ̀ bá fẹ́ lọ, ẹ lọ sí sábà ibi tí àwọn Fúlàní tí ń fọ̀bẹ gbé orí yín bọ́lẹ̀, á sì yín lọ síbẹ̀. Bọ́tà wa ń lọ. Tẹ́ ẹ bá ní ká má lọ, a máa gbé yín dé bodè ni. Ẹ ti gbọ́ orin tí mo ti kọ́ ńjọ́ kan. A máa kọrin fún yín pé ẹ gbé lọ sí bòjì, mo ní kẹ́ gbé lọ sí bòjì, ẹ̀yin alágbára tẹ̀ ń ní wá lára, ẹ lọ sí bòjì, ẹ bá wa gbé wọn lọ sí bòjì. Àwọn olówó tó ń ṣe mọ̀ọ́kùnmọ̀kùn, ẹ bá wa gbé wọn lọ sí bòjì. Ẹ̀yin olówó Yorùbá tẹ̀ ń ṣe mọ̀kùnmọ̀kùn, rádaràdà, rédèrèdè, játijàti, jọ̀nàjọ̀nà, níjọ́ ọjọ́ náà bá yá, àwa ló máa tì í dé bòjì. Ẹ̀yin alágbára tẹ́ ń ní wá lára, ẹ lọ sí bòjì. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, referendum ní kẹ́ máa pariwo, à ń lọ, à ń láti délé ìlérí wa. Tá a bá dúró ti bàbá Tinubu yìí, ó máa fẹ́ fa ìrú ẹkùn wa, ó fẹ́ fà lélájá lọ́wọ́ ni. Already nǹkan tó ń ṣe nìyí. Àwọn Fúlàní ló fẹ́ bá tán. Ẹ̀yin governors, tẹ́ ẹ bá jẹ́ kí orí yín pé, táwọn protester bá wọlé tọ̀ yín wá, ẹ gbádùn ara yín tó ẹ lórí yín ò pé ó lè kan náà lẹ́yìn náà, àjẹkẹ́ni má yọ lẹ́yìn náà. But Ọlọ́run mọ nọ́mbà lẹ́yìn gbogbo ẹ̀yin Yorùbá governors. Ó bẹ̀rẹ̀ lórí Ṣèyí Mákindé. Ìwọ tí ẹ̀ ó láyàláyà, òun sọ fún Supreme Court pé o ready láti pín owó pẹ̀lú, láti fún àwọn local government lówó wọn, torí pé ń ṣe nǹkan tó ń ṣe. Ó dẹ̀ ló kàwé, engineer nìyẹn, àbọ̀wé ló kà. You are a nuisance, you are an idiot of the first class order. Idiot nìyẹn. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n máa lọ ná, màá tún máa rí yín bá. Olúwa dì yín mú, ẹ ní ṣubú dànù náà ṣe Elédùmarè. The power of God, the peace of God that passeth all human understanding will attend to you. The eyes of God will enlighten your knowledge. The power of God that no man can tamper with will cover you, will defend you, will preserve you by the anointing and the blood of Jesus. Agbára Ọlọ́run á sọ̀kalẹ̀ lẹ́yìn lórí. Ẹ máa rí bá ti ṣe, a máa rọ́nà gbégbà. Àwọn ọ̀tá Àwọn ọ̀tá ò mọ̀rọ̀ Ọlọ́run ta ní. Tó bá mọ̀rọ̀ Ọlọ́run ta ní, wọn ò tẹ̀ ní, wọn ní dáàbò bò wá. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣàbòsí fúnra wa, ẹ má jẹ́ ká ṣe ète fúnra wa. Òtítọ́ òun ló máa ń lékè. Ẹ jẹ́ ká hùwà ọmọlúwàbí. Ọmọlúwàbí làwa Yorùbá. Òtítọ́ àti òdodo. Òtítọ́ korò, bó tẹ́ jẹ́ ká sọ fúnra wa ká lè délẹ̀ lérí. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńláyé ní gbogbo ibi tẹ́ bá ti ń wò wá.
Ẹ ṣe jẹ́jẹ́. Ẹ jáde níwọ̀rọ̀.
Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show.
Ìwọ̀sẹ̀. Kẹ́ pariwo fún bàbá Tinubu pé referendum la fẹ́.
Mo sì kí màmá mi dáadáa. Mo kí gbogbo ẹ̀yin màmá, bàbá tí ẹ jẹ́ kó sú yín, tí ẹ jẹ́ kó rẹ̀ yín lórí ọ̀rọ̀ ìran wa.
Kó tó wá ṣe referendum yẹn, kó fi security sínú àwọn oko wa. Káwọn agudíjẹrẹ Fúlàní kọ́ máa kó àwọn màlúù wọn.
Ẹ̀yin náà wo bí gbogbo àwọn àgbàlagbà bí wọ́n ṣe ń jà fitafita wípé kí ìran wa bọ́ lóko ẹrú.
Kọ́ máa lọ Kò burú. Ó dìgbà kan Èmi ti ní tòótọ́.
Gbogbo ẹ̀yin màmá, bàbá tí ẹ wo wípé ẹ ti dàgbà, mélòó ló kù tẹ́ fẹ́ lò láyé, tí ẹ fi ojoojúmọ́ bá wa kéde wípé kí ìran wa bọ́ lóko ẹrú.
Ọmọ Yorùbá ògidì, ọmọ ìyá yín ní ẹ̀jẹ̀. Because ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ kan náà ló ń flow through wa. Ó bá jẹ́ Ọ̀ṣun, ó bá jẹ́ Èkìtì, ọmọ Yorùbá ni wá. Ìyẹn ló matter sí
Ní agbára Ọlọ́run, gbogbo yín pátápátá ẹ̀ ní kánjú kú.
ilẹ̀ láti sọ̀rọ̀ síta.
Ní agbára Ọlọ́run, àní wá gbogbo yín tì.
Ẹ ṣé. Ó dìgbà kan náà.
Ní agbára Ọlọ́run, ibi ò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan nínú gbogbo yín.
Bye.
Adúpẹ́ àwọn ọ̀dọ́ àmọ́ lóore. Gbogbo ẹ̀yin bàbá, màmá tẹ́ dìde tẹ́ ṣúgbà wa wípé kí ọjọ́ ọ̀la wa kó lè dáa nígbà tí wọ́n ti bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ dìde wípé ká má jìyà mọ́, mo gbẹ́nu gbogbo àwọn ọ̀dọ́, mo sọ wípé ẹ ṣé. Èèyàn tó bá ní làákàyè, tó ní àròjinlẹ̀, tó gbọ́n, tọpọlọ ò dọ̀bálẹ̀, á mọ̀ pé iṣẹ́ ribiribi lẹ̀ ń ṣe. Kò easy kéèyàn máa fojoojúmọ́ ṣe program, lọ meeting, rojọ́ rojọ́ wípé kí wọn òun ṣáà lè bọ́ lóko ẹrú. So èèyàn tó bá ní àròjinlẹ̀ á mọ̀ pé iṣẹ́ lẹ́yìn màmá, ẹ̀yin bàbá yìí ṣe. Ní agbára Ọlọ́run, nígbà tí ìran Yorùbá bá wá bọ́ lóko ẹrú, ẹ̀ ní kánjú kú, àní wá yín tì, ẹ̀ ní dẹni àná. Olórí fọ́tò yín àní fi polongo RIP fún yín ní agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń fowó ṣe, tẹ́ ń fi gbogbo nǹkan tẹ́ ní ṣe, gbogbo yín pátápátá, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọmọ kọlẹ̀ kóòtù òjíire, àwọn olóye, ọlọ́gbọ́n, onímọ̀ ọ̀rọ̀ láti gbọ́ yìí o. Ẹ̀yin náà, ẹ wẹnu lẹ̀, ẹ wẹnu ọkọ́, ẹ wo ohun tí àwọn kí ló ti pè àwọn àbókí, ẹ wo itú tí wọ́n pa. Mi ò lẹ́jọ́ púpọ̀ ròjú wípé kí n kàn sọ fún ẹ̀yin ìran aládé tí ń ṣe ìran ti tèmi, ìran Yorùbá, wípé ẹ má sùn. Wọn lábọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú àdódídí. Ọkùnrin bá wa sọ, obìnrin bá wa sọ, ọmọdé ń bá wa sọ, àgbà ń bá wa sọ. Ẹ jẹ́ ká mú lò, ká ṣiṣẹ́ lé lórí. Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ wo itú táwọn ọmọ Fúlàní ń pa. Ẹ̀yin Yorùbá tẹ sá sínú ilé, ìyàlẹ́nu ló jẹ́ fún mi pàwá tíyà ń jẹ jù gan-an ní Nàìjíríà, àwa gan la bọ́ta là ṣe protest. Ẹ̀yin tàkúrẹ́, Èkìtì, ẹ̀yin tàbẹ́kúta, kí ló ṣe yín? Wọ́n ní kẹ́ bọ́ta, kẹ́ bọ́ lóko ẹrú, ẹ sá pamọ́ sínú ilé. Ẹ wo àwọn Fúlàní tó tẹ̀ jẹ́ wípé wọ́n ṣì ń rí àwọn bàbá sàlẹ̀, wọ́n ṣì ń rí àwọn kọ̀ọ̀kan tó ń lọ gbọ́ aráìsì fún wọn, tó ń gbóúnjẹ fún wọn. Ẹ wo bí wọ́n ṣe tú yẹ́yẹ́, bí wọ́n ṣe tú yẹ̀yẹ̀. Ẹ wo bí wọ́n ṣe bọ́ta. Kí ló wá ṣe àwa Yorùbá? Ṣé ká ní ọ̀tẹ̀ ni àbí ká ní ìbẹ̀rù? Wọ́n láì lè sọ̀rọ̀, ìbẹ̀rù orí burúkú ni. Àìlè sọ̀rọ̀ ló bá wa débi tá a dé. Àìlè sọ̀rọ̀ ló fi ìyà yìí jẹ wá. Àìlè sọ̀rọ̀ ló sọ wá dẹni tí ò mọ̀ ṣe. Àìlè sọ̀rọ̀ ló sọ wá doníyà elébi. Àìlè sọ̀rọ̀ ló sọ àwọn ọ̀dọ́ di ritualist. Àìlè sọ̀rọ̀ ló sọ àwọn ọmọdé aṣẹ́wó. Àìlè sọ̀rọ̀ ló jẹ́ kọ́kọ́ síyàwó ẹ̀rẹ́ ilé àlè. Àìlè sọ̀rọ̀ ló jẹ́ kógun Nàìjíríà fi ayé àkókò wa ṣòfò. Àìlè sọ̀rọ̀, ìbẹ̀rù orí ibu ni. Ẹ jẹ́ a sọ̀rọ̀ sókè. Dìmọ́ tá a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́. Ẹ wà àtìgbà yìí ta ti dákẹ́, ta ti dé fìlà kò kàn mí, tàwé gèlè kò kàn mí, kí lè rè tarí bọ bẹ́ẹ̀? Ẹ lọ wo púpọ̀ nú àwọn olówó Nàìjíríà láyé òde ìsín, àwọn gan ti ń dọ́gbọ́n sí i. Ẹni tẹ́ bá ti rí tó ń dùn tó ń dán fún, kì í ṣe gbogbo wọn ní gbogbo ẹ̀ mọ́.
Wọ́n padà ń dọ́gbọ́n sí ni níbi tí ogun Nàìjíríà tó ṣe kíni, tó ní agbára dé. Ogun tó ń so olówó di tálíkà, tó ń so olówó di akúṣẹ̀ẹ́, òun lógun Nàìjíríà. Gbogbo àwọn politician tẹ̀ ń wò yẹn, ẹ̀yin náà mọ̀ pé ẹ̀ṣẹ̀ nípa tá a bá sọ fún yín, wọ́n rìn, wọ́n wá ayé. Bí wọ́n ṣe ń wá owó tí wọ́n fi là, tí wọ́n fi làlùyọ, bẹ́ẹ̀ náà ni wọ́n rìn, wọ́n wá ayé. Èmi àti yín táwa lè rìn, tá lè wá ayé, kí ló dé táwa wá ògo fúnra wa? Kí ló dé tá yọ ìbẹ̀rù kúrò? Kí ló dé tí àtúnyáyá ká túyàyà? Wọ́n lẹ́nu èèyàn lèèyàn fi ń kọ méje. Ẹ jẹ́ ká lọ fẹnu wa kàn pé àjẹmọ́ ìyà tó jẹ wá tó, òṣì tó ta wá nílùú Nàìjíríà ti tó gẹ́, ebi tó fi pa wá ti tó gẹ́. Ìran Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ọmọ aládé ni wá, ọmọ ológo ni wá, ọmọlúàbí ni wá. We are the giant of Africa. Look at the old giant of Africa. Look at what we are facing today. Is this how we are going to continue? Are we going to continue with this suffering and smiling? Enough of suffering and smiling. Let's fall out. Let's speak up. Let's fight for our rights. Let's do what? Let's fight for our rights. There is nothing like regional religion. There is nothing like kí ló tuntun tí ń pe gbogbo rádaràda tó ń bá kaṣá ń gbóyìnbó lóríṣiríṣi. Kò sí kankan tí wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin náà, look at Jagaban. Ṣé Jagaban ready àti surrender fún yín? Jagaban tó ti ń lo style style, ó ti fi mú protest election 2027 wọlé. Please, my people, ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ṣe tẹ kó sọ́wọ́ Buhari nìyẹn. Wọ́n ní Buhari ṣẹ̀ṣẹ̀ dé ni, kò tí ì lòjọ́dún kan lọ, kò ì lòjọ́dún 2, kò ì lòjọ́dún 3, kò ì lòjọ́dún 4. At the end of it, Buhari lo ọdún 8, abára wa níbi tí ò dáa. Tinubu ló tuntun ti bẹ̀rẹ̀ yìí o. At the end of it, wọ́n sọ fún yín, tó bá di 2024, 2027, sorry, wọ́n lọ́dún 4 yẹn kéré. Bọ́n ṣe sọ ńgbà tí Buhari, wọ́n á nítorí nǹkan ti bàjẹ́ gan-an, ó dẹ̀ ti ń try àti fix everything, so ọdún 4 yẹn kéré fún láti fi ṣe iṣẹ́ yẹn. Wọ́n á ní kẹ́tù fún another 4 years. Ah, Yorùbá, ẹ jí. Wọ́n á ní kẹ́tù fún another 4 years, abátúgbàpọ̀ tìbò. Ẹ̀yin dọ̀ndọ̀dú ẹ̀ dọ̀ndọ̀gún àbí bọ́lá ṣe ń pè yín, ẹ̀ tún ṣe kí ni? Ẹ̀ tún tẹ́rì sí i. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Mi ò lẹ́jọ́ púpọ̀ rò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ṣe ètò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn màmí tí wọ́n sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi tí wọ́n sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ kọlẹ̀ káàárọ̀ oòjíire pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ náwó, tẹ́ nọ́ra, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú owó ò ní tì yín, ojú ò ní ti owó yín. Gbogbo ọmọ kọlẹ̀ káàárọ̀ oòjíire tí wọ́n náwó wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ojú ò ní ti owó mọ́ yín lọ́wọ́. Ẹ mọ ní sí ni, ẹ mọ ní ànító àti àníṣẹ́kù láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin bàbá, màmá tí ẹ fẹ́ ra àwọn product táǹtà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, mo kọ́ fi àsìkò ìdúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize àwọn tí mò ń bá rajà, because tẹ́ ẹ̀ bá patronize wọn ni, èmi gò ní lè bá wọn polówó mọ́. Wọ́n á ti gbé advert wọn lọ fáwọn ẹlòmíì. Ṣùgbọ́n nítorí ẹ̀ jẹ́ kí n joya pàtẹ́ mátà, ní agbára Ọlọ́run, gbogbo yín lẹ máa rí tajé ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n bá mi ṣí ètò tẹ́yin ò rajà náà, gbogbo yín pátápátá lẹ máa rí tajé ṣe. Ajé àfilẹ̀ yìí ṣe bùgbé, ilé yín arójú, ọ̀nà yín aráyè. Mo dúpẹ́ gan lọ́wọ́ gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ máa pè Lady K, ẹ polówó nǹkan báyìí báyìí, mo ní the advert. Àwọn kan tiẹ̀ surprise mi, gbogbo ọjà tí mo polówó, wọ́n dẹ̀ gba nọ́mbà gbogbo wọn. Wọ́n ní Lady K, gbogbo nǹkan táwọn need làwọn ti come across ẹ̀ lórí platform yìí, including advert investment. I was so surprised. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Kò sí ohun tí mo lè fi san fún yín ju pé kí ni mo dúpẹ́ lọ, ṣùgbọ́n lọ́run lọ́bẹ̀ ẹlẹ́sàn á bá mi san gbogbo yín lẹ́san ayọ̀. Àtẹ̀yin tẹ́ tí ń rajà lórí platform mi láti àìmọye ọdún sẹ́yìn, àtẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń rà, ní agbára Ọlọ́run, ọ̀dá owó ò ní dá yín. Ẹ ní kọsẹ̀ ara, ẹ ní kọsẹ̀ mí, ẹ ní ṣubú fọ̀táyọ̀. Ẹ má wàá gbàgbé, yín tẹ́ bá ti ra àwọn product tá à ń polówó, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wọ́n lójú screen, kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ṣé iléeṣẹ́ TL Natural Herbal, ohun táwọn ń tà lélẹ̀, àgúnmu àti àgbo ni wọ́n ń tà. Wọ́n ń ta àgbo tẹ́lẹ̀ lò fún diabetes, wọ́n ń ta àgbo tẹ́lẹ̀ lò fún jẹ̀díjẹ̀dí. Kò sí bí jẹ̀dí yẹn ṣe lè kọ́ǹkì tó.
Kò sí bó ṣe lè yọ duplex sí yín lágọ̀ọ́ ara tó. Ọjọ́ tẹ bá ti bẹ̀rẹ̀ sí ní lo àgbo jẹ̀díjẹ̀dí wọn, ọjọ́ yẹn ni foundation ilé duplex tó kọ́ yẹn, ọjọ́ yẹn ló wó ni ò bá nílé mọ́ lágọ̀ọ́ ara yín. Ọjọ́ yẹn ni foundation yẹn ṣe kí ni, ló collapse, ni ò bá nílé mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí phone number wọn, ẹ pè mí. Bákan náà, wọ́n ń ta àgúnmu manpower. Gbogbo ẹ̀yin tí ẹ bá like kó máa gbé yín trábàyè, kí wọ́n bá yín tẹ̀ kanlẹ̀, kó tẹ̀ dò, kẹ́ máa ṣe kí ni, kí yín gìtò yín yẹn kó máa lọ lẹ́sẹsẹ lóríṣiríṣi, ẹ pè mí. Ìbàjẹ́ daddy, ìbàjẹ́ mummy, kò sẹ́ni tí ó lè order fún àgúnmu manpower wọn. Ajẹ́bí idán tó confirm gidi ni eléyìí, confirm, kò sí lọ kábọ̀ ń bẹ̀. Wọ́n ní dánwò ló bí yọ̀kẹ́rẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ra nàláì nàláì káàkiri lórí àwọn platform, lórí YouTube, lórí Facebook, àsìkò ní tẹ́ máa ra na true lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn nǹkan tèmi ò bá gbọ́ṣẹ́ wò, mi ò ní polówó. Ẹ lè máa wọ́n gbé àbọ̀ Lady K yà a single mother. Yes, I'm a single mother, but mo láwọn ọkùnrin lákàtà tí wọ́n gbọ́ iṣẹ́. Mo dẹ̀ lé àwọn fans tí wọ́n ti rà ràràrà, tó yẹ pé mo ti rẹ́ni tó ti ṣàdúrà fún mi pé Lady K, ìyàwó òun mà ti lọ tán. Jẹ̀díjẹ̀dí ó máa ń pa okó ọkùnrin, so kì í ṣe gbogbo ọkùnrin náà ló ní ìdàgúnmu manpower. Jẹ̀díjẹ̀dí ni, but tẹ́ bá ti flush ẹ̀ jáde, ara yín máa move dáadáa, ó máa le dáadáa, ẹ lè tẹ̀ kanlẹ̀. Tẹ́ bá wá fẹ́ pákú lẹ́yìn tẹ́ ti treat jẹ̀díjẹ̀dí yẹn, ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé àgúnmu yẹn lé. Oh my God, tó bá yẹ pọ́wọ́ méjì lẹ́ ṣe tẹ́lẹ̀, ẹ máa ṣe ẹ̀ márùn-ún, ó sure. Ọlọ́run gbọ́, ó sure. Ẹ máa ṣe ẹ̀ márùn-ún. Ṣé rí gbogbo ìdí tó ń jù sí yín nínú ilé, tó ń fi yín ṣakọ yẹn, tó máa máa dress níwájú yín yẹn, wàhálà ẹ̀ wọ́n máa sá fún yín ni. Wàá gbọ́ kí ni mi gbọ́dọ̀ ṣírálẹ̀ lójú ẹ̀ sí, ó máa ń mú kíní burúkú ìmọ̀ mi lára. Irọ́ ni, ó ń dùn mọ́ wọn o, ó ń dẹ́mọ́ ni o. Ẹ mọ̀ pé ó máa ń dùn yàn, á tún máa dùn mọ́ yàn. Ẹ má bínú tí bá sọ̀sọ̀kùsọ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn product yẹn, pè mí lórí WhatsApp number. Àwọn èèyàn máa wọ pé irú ẹ̀rí wo ni Lady K rí, èmi náà kọ́ ọ́ lọ́wọ́ ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní the product yẹn, ẹ pè mí lórí WhatsApp. Ó confirm, ẹ try and see, ẹ try. Ọkùnrin mi ò nídìí kó lo oògùn kó tó lè ṣe kíni, kó tó lè wọlé sí ilẹ̀ ọlọ́ràá ju pé kókò treat jẹ̀díjẹ̀dí kúrò lágọ̀ọ́ ara. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn product yẹn, pè mí. Bákan náà, èèyàn tó bá ní big tummy, tẹ́ fẹ́ kí tummy yín kó flat, àtọkùnrin àtobìnrin, tẹ́ fẹ́ kó rọ̀, tó yẹ kó tó bá gbà ní báyìí á kanlẹ̀ ni. Ẹlòmíì, ikùn ni ò jẹ́ kó lè kanlẹ̀, ikùn ti pọ̀ jù. Ẹlòmíì ò lè ṣe angle 60 torí pé kí ni, ikùn ti pọ̀ jù. Èèyàn tó níkùn tó wá yan angle 60, báwo ló ṣe fẹ́ mu? Kò lè délẹ̀, ó kàn máa wù ṣe chukuchuku ni. So gbogbo ẹ̀yin tí ikùn yín ti pọ̀ jù, bájọkùnrin ni yín, bájọ obìnrin, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen. Torí ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà ni mo ṣe máa ń fi phone number síbẹ̀. Àbẹ́yìn tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ bá mi sọ, so ẹ pè mí kí n fún yín ní phone number wọn, kẹ́ ẹ order nǹkan tẹ́ bá fẹ́. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ lo aṣọ, ẹ fẹ́ lo bàtà, ẹ fẹ́ lo bag tó mú yes, ẹ fẹ́ ṣe wedding, ẹ fẹ́ ṣe naming, ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe ìṣílé, àbẹ́ fẹ́ lọ get together party, ẹ kàn fẹ́ ṣe photoshoot, ẹlòmíì kan láì kókò máa dáná ara ẹ̀ dùn, kó máa pààrọ̀ aṣọ, kó máa fi ya fọ́tò, kó máa fi ṣe fídíò, kó máa post ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn latest latest things tẹ́ lè lò fún gbogbo photoshoot yín, ẹ pè mí lórí WhatsApp mi or kẹ́ text mi kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique. Japan ni wọ́n wà. Wọ́n ta àwọn foreign wears, foreign lace, àwọn shoe and purse tí ó kọ́ mọ́ Nàìjíríà, tó jẹ́ pé international made, international tó gbáski, tí kì í ṣe Aba product. Wọ́n ní wọ́n dẹ̀ ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà náà tó máa ń kó ọjà sí. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, àbẹ́yìn kò tẹ̀ wò pé, à, kí ni mo lè fi surprise girlfriend mi, kí ni mo lè fi surprise ìyàwó mi, jẹ́ kí order àwọn special special something tó yẹ pé tó bá gbé fún wọn báyìí, wọ́n lanu ní pé, "Wow, kí leléyìí, kí leléyìí?" Lọ́wọ́ pariwo pé, "Ẹ́, ibo lẹ ti get àwọn nǹkan tó ṣe kinní tó tó yìí, tó dá tó tó yìí?" So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan yẹn, ẹ text mi lórí WhatsApp, máa fún yín phone number. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo body cream tó wà pa, body cream tó gbáski, tó mú yes, body cream tó ṣe kíni, tó confirm, àti body soap tí gbogbo ara yín máa mọ́ bákan náà, tí gbogbo dark knuckle yín máa ṣí, face burn máa disappear ní gbúrẹ́ mọ́, ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín phone number tẹ order any country tẹ bá wà. Ajẹ́bídán tó mú yes ni. Ẹ dánwò, wọ́n ní dánwò ló bí yọkẹrẹ. Ẹ try and see, kẹ wo bó ṣe máa rí lára yín. Wọ́n ní cleanser, wọ́n ní gbogbo ẹ̀yẹn náà dúró bẹ́ẹ̀. Mi fẹ́ kí fídíò igun jù. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ṣe investment, Tẹ fẹ́ máa gba cool money yín 6 6 months, kówó máa wọlé fún yín, tó yẹ pé ìjọ tẹ bá tún wá wò pé àmì ò ṣe business mọ́, gbogbo owó tẹ bá ń sí, ìbàjẹ́ 100 million lẹ bá gbé sí, ìbàdàn jẹ́ 500,000, ẹ máa gba gbogbo owó yín padà. Ẹ dẹ̀ ti jèrè 6 6 months, owó ti wọlé fún yín. So gbogbo ẹ̀yin tẹ bá nífẹ̀ẹ́ sí yẹn náà, ẹ text mi lórí WhatsApp kí n fún yín ní phone number iléeṣẹ́ Ọlábànjí Farm nílùú Ìbàdàn. Ẹ mọ̀ pé rere lolúwa, ẹ mọ̀ pé ẹ ká ẹ sanwó yín nù, owó yín máa máa wọlé fún yín pàṣípàṣẹ. Kò dẹ̀ sí pé ẹ máa fi fóònù lé wọn kiri kẹ́ tó gbowó yín. Cool money ni ó máa máa wọlé fún yín pẹ̀lú fàájì ni. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn jẹ́ fún wa top up. Ẹjọ́ ẹ̀yìn ìyá mẹ́yìn bàbá mi, owó làpí mi ò tí ì pé é, ó ti dìtìjú gan sí mi lára kí wọ́n á parọ́ pé ìdówó laptop yóò pé. Ẹ ṣàánú mi. Gbogbo ẹ̀yin tẹ́ support mi, mo dúpẹ́ gan lọ́wọ́ yẹn. Mọ̀ pé mo ti sọ ìjọba àyà máa sọ iye tẹ́ fún mi tí mo fi ra laptop yìí sọ síta. So ẹ jọ, díẹ̀ báyìí ló kúkú owó yẹn kó pé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. $20, $50, $100, ó ń pè lọ náà nìyẹn. Ojú òní tí ìbádẹ́ jẹ́ $10 náà lẹ fún mi, màá gbà. Ẹ ṣe wẹ́n tí wọ́n bá fẹ́ fún mi lówó laptop náà yẹn, ṣáà text mi pé, "Lady K, send your laptop account number." Màá send owó sí account number tẹ́ bá ń fowó sí, màá send ẹ̀ sí mi ní wáyé tì. Ẹ ṣeun, gojú òní tí ẹ bá wa subscribe. Tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube mi, kẹ́ tẹ notification bell. Lágbára Ọlọ́run, àtúnfàyọ̀ pàdé. Ire o.